Ẹ kúrọ̀lẹ́ sà o, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà? Mo ò lè gbọ́ yín o, I can't hear you, sir. Hello, bàbá wa. Hello, sir. Mo ò gbọ́ nǹkan tẹ́ ń sọ, sà. Mo ò gbọ́ yín, sà. Mo ò gbọ́ yín rárá, sà. Mo ò gbọ́ yín, sà. Okay, sir. Okay, sir. Àti gbọ́ yín, sà. A gbọ́ yín náà, sà. A gbọ́ yín, sà.
Let's do it this way. Báyìí nǹkan, sir.
Yeah, we can hear you clearly, sir.
Okay, that's good.
Yeah.
But kò echo, àbí?
No, at all. At all, sir.
Olúwa ṣeun báyìí. Tí ó bá ti echo kékeré ní òkú. Hello. Okay, that's good. Okay, I'm just fighting it a little bit here. I should be clear in the next few seconds.
Okay, sir. Can you go ahead, sir?
Okay.
Yeah. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní ibi tẹ́ ti ń gbọ́ wa. Èmi ọmọ yín náà mo tún wá sétí gbọ́ yín, àìmí Owólabí náà mo tún wá tí mo tún mú ètò ìní wá sétí gbọ́ yín. A gbé bàbá wa wá, bàbá wa Heritage.
Mi ò gbọ́ yín mọ́ o.
Ń gbọ́ mi báyìí, sà?
Ẹ try again.
Hello, sir. Ṣé ń gbọ́ mi?
Ó yá, mo ti gbọ́ yín nísìnyí. Ó bẹ́ẹ̀ dàbẹ́ yẹn.
Okay. A gbé bàbá wa Heritage láti máa sọ fún wa nípa Yorùbá Youth in Action. So àwọn ló máa ṣàlàyé fún wa bó ṣe jẹ́ àti nǹkan tí àwọn ọ̀dọ́ ta ní láti ṣe. Ọ̀bọ̀ tá a tó bẹ̀rẹ̀ ètò wa, a dúpẹ́ lọ́wọ́ oníkálukú tó darapọ̀ mọ́ wa lénìí, tí ó ń wò tì náà, tó ń gbọ́ wa láti gbọ́ nǹkan tí bàbá wa ní fún wa láti sọ nípa àwa youth náà láti darapọ̀ mọ́ struggle náà ká lè tètè gba ilẹ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ oníkálukú, a dúpẹ́ lọ́wọ́ àwọn àgbà, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọba ilẹ̀ Yorùbá, a dúpẹ́ lọ́wọ́ àwọn youth, a dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa tó join wa fún ètò èní náà. A kí yín káàbọ̀ sórí ètò náà. A lè dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣagbẹ́rù ètò yìí náà tó jẹ́ kó bọ́ sí. A dúpẹ́ lọ́wọ́ yín, a sọ pé ẹ ṣé gidi gan. Orúkọ tèmi kò change náà, Owólabí náà sì lórúkọ mi náà sì ń jẹ́. Èmi ni màmá darí ètò tèmi. Ẹ ṣé gidi gan. Ẹ bàbá wa, ta tó bẹ̀rẹ̀ ètò náà, abẹ́rẹ́ tí bàbá wa Heritage tọ́jọ́ tó introduce ara wọn sí ilé, because in case àwọn tó ṣẹ̀ṣẹ̀ join wa fún ètò ìní tó lè tètè mọ̀ wọ́n dáadáa. Ẹ ṣé gan, sà.
Ẹ kú déédéé àsìkò yìí, gbogbo ẹ̀yin èèyàn mi. Mo ń bá fídíò mi jà lọ́wọ́. Mo rò pé ẹ gbọ́ mi, àbí?
Clearly, sir, à ń gbọ́ yín, sà.
Olúwa ṣeun. Mo kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ Yorùbá pé ẹ kú déédéé àsìkò yìí. Ṣàlàáfíà la wà, gbogbo wa ń kọ́? Ṣé ọ̀dẹ̀ ò dàbí? Ọlọ́run Elédùmarè yóò bá mi dúró ti gbogbo yín o. Ojú òde ní ti ẹnìkọ̀ọ̀kan nínú gbogbo yín láṣẹ ti Elédùà, nítorí pé Ọlọ́run àánú òun náà ló máa ń dúró ti ẹ̀dá. Ọlọ́run àánú tó máa ń dúró ti ẹ̀dá yẹn á bá mi dúró ti gbogbo wa. A ò ní ṣètì ní àṣẹ ti Elédùà ní agbára Ọlọ́run. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò, mo kí bọ̀rọ̀kìnní ìlú, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire pátápátá ni mo kí pé ẹ kú déédéé àsìkò yìí. Ọlọ́run àánú yóò dúró ti gbogbo wa, ojú òsè ní tiwa. Ọlọ́run yóò jẹ́ kí ètò ta lè ká gbọ́ra wa yé ní yékéyéké ní agbára Elédùà. Kò ní sí ohun kan tó máa dàbí ìdíwọ́ tàbí àríyànjiyàn. Kò dẹ̀ ní sí pé mo gbọ́ yín dáadáa, mi ò gbọ́ yín dáadáa nínú nǹkan tí à ń ṣe lénìí ní àṣẹ ti Elédùmarè. Ẹ ṣé gan ni, bàbá wa, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan, sà. Ẹ ètò yìí náà lẹ ti gbọ́ lọ́dọ̀ bàbá wa náà bó ṣe kí gbogbo lé, bó ṣe welcome wa sí orí ètò yìí. Bàbá wa ọ̀kúta máa kí yín. Àwọn ọ̀dọ́ Yorùbá Global Youth náà sọ pé ti máa kí yín pé a pè é pé ẹ dẹ̀ wá sórí ètò náà, pé ẹ ṣé gidi gan, báwọn appreciate gbogbo effort yín bí ẹ ṣe ń pariwo ètò náà fún gbogbo ọmọ Yorùbá, fún gbogbo àwọn àgbáyé náà pé à Yorùbá ti fẹ́ lọlé o, bẹ́ ṣe ń pariwo ẹ̀ pé àwọn dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú iṣẹ́ náà takuntakun, pé gbogbo ẹ̀ ń ṣe àwọn àwálẹ̀ sí àwọn.
awareness tẹ́ pé ẹ máa ń ṣe, tẹ́ máa ń lọ, ẹ̀yin àti Mr. Koiki, tẹ́ máa ń lọ láti ìletò kan sí ìletò kan, tẹ́ ń ṣàlàyé fún wọn pé à Yorùbá o, wọ́n ní láti dá dúró, wọ́n ní láti dòmìnira ọ pé ti máa kí yín pé ẹ ṣé, pé ẹ kú iṣẹ́ náà pọ̀ náà, á fún yín lórí èrè náà lágbára Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́ ní àkótán, ẹ ṣé sà.
Ok sir. Ẹ láì gbara wọn níyànjú púpọ̀, a máa bẹ̀rẹ̀ òtè náà ní pẹrẹwu. A kò ní àwọn question kéékèèké náà tí àwọn ọ̀dọ́ wa tó pé tí a béèrè lọ́wọ́ yín, tí o tá máa fi lè ran struggle yìí náà lọ́wọ́ fún òmìnira tá a fẹ́ gbà ilẹ̀ wa náà. Wọ́n pé tí nǹkan bèèrè àwọn question kéékèèké náà lọ́wọ́ yín náà ni, tó a máa lè jẹ́ káwọn ọ̀dọ́ mọ stand wọn, tó máa fi lè mọ nǹkan tó yẹ kó ṣe, nǹkan tó máa fi support sí struggle yìí náà. Nítorí ẹ̀ náà pé tá a pè yín wá, tẹ̀lé wá sí wọn, tẹ̀lé fún wọn ní advice, tẹ̀lé sọ fún wọn pé nǹkan báyìí lẹ́nì láti put in place. Nítorí ẹ̀ la ṣe gbé yín wá sórí ètò náà. Wọ́n pé tí ń bèèrè lọ́wọ́ yín pé kí ni ẹ rò pé àwọn ọ̀dọ́ ẹ̀sìn, kí lẹ rò pé kí báwo ni báwo, kí ni thought wọn fún struggle yìí, pé struggle yìí tá à ń lé, kí ni thought àwọn ọ̀dọ́ wa, kí lẹ rò pé àwọn ọ̀dọ́ wa ń ṣe sí? Ṣé wọn ò káràmọ́sí ni, àbí wọ́n káràmọ́sí sí ni, àbí wọ́n mú lòdù òkúnkúndùn?
Ẹ ṣé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín bí mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi o.
Mo ń gbọ́ yín sà, bọ̀ ọmọ yín mo jẹ́ sà, ọmọ mo sì jẹ́ sí yín, bàbá wa.
Respect is reciprocal, sir. Ní àṣẹ tí Elédùmarè, respect is reciprocal. A gbọ́dọ̀ máa pọ́nra wa lé. Bẹ́yìn ṣe ń pọ́n mi lé, èmi náà gbọ́dọ̀ máa pọ́n yín náà lé, nítorí pé dúdùn lọ́sàn máa so ní agbára Elédùà, ní àṣẹ tí Ọlọ́run bàbá, àṣẹ tí Ọlọ́run ọmọ, àṣẹ tí Ọlọ́run ẹ̀mí mímọ́. Dúdùn lọ́sàn wa máa so ní gbogbo ọ̀nà. Number one, ẹ má bínú, kíní òun ṣe ń bá mi jà díẹ̀ ní o, nǹkan tẹ́ ẹ ṣe tí mi ṣe tí ì rí yanjú nìyẹn o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dá mi lójú pé láìpẹ́ láì jìnnà màá rí yanjú tí ó máa ṣe dáadáa tó dẹ̀ máa tẹ́ wa lọ́rùn. Lálàkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé níbi kóhùn tẹ́ bá ti ń gbọ́ mi. Àwọn ọ̀dọ́ wò yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ni ò tí ì yé wọn. Tí n bá dẹ̀ ní ohun tó ń ṣẹlẹ̀ tí ò yé wọn yẹn, màá ṣàlàyé ẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wò yìí ló jẹ́ pé bọ́n ṣe máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n wá, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé tí wọ́n bá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn wo ló fẹ́ jà fún wọn? Àwọn wo ló fẹ́ dúró tì wọ́n? Àwọn wo ni nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ gangan ló máa ṣẹlẹ̀ at the end of the day? Nítorí pé Fúlàní fẹ́ gbalẹ̀ wa, gbogbo wa wá ń sá kúrò nílé. Ìgbà wo ni wàhálà ò ní ṣẹlẹ̀ gangan sà? Ṣó yé yín? Because tí èèyàn kan bá fẹ́ gbalẹ̀ onílẹ̀, tí ẹ bá dẹ̀ fẹ́ wò pé báwo lẹ ṣe lè ṣe, tí ẹ bá ti kúrò nílé, àyè máa gbà wọ́n láti gbalẹ̀ yẹn dáadáa, bàbá, àbí kí lẹ̀yin lérò?
Bẹ́ẹ̀ ni sà.
Àyè máa gbà wọ́n, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tí ò bá ti sí entertainment nínú agitation, until tí entertainment bá wọnú agitation yìí, ìgbà yẹn ni ọ̀pọ̀lọpọ̀ máa tó jí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Caribbean lénìí ló ń dùn wọ́n pé àwọn ò níbi táwọn lè máa pè nílùú wọn gangan. Mi ì mọ̀ bóyá ọ̀rọ̀ mi yẹn bóyá ó yé yín dáadáa.
Ó yé wa, ó dẹ̀ yé tó wà nílé
Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn níbi tí wọ́n lè máa pè nílùú wọn lénìí, nítorí pé àwọn ajínigbé, ajínipa, wọ́n ti gbalẹ̀ wọn, wọn sílẹ̀ wọn mọ́, wọ́n ti kó wọn lẹ́rú, wọn ní kankan tó lè jẹ́ gbòógì tí wọ́n lè máa tọ́ka sí níbi tí wọ́n wà mọ́ pẹ̀lú bí nǹkan ṣe rí. Ṣùgbọ́n nǹkan tí mo rò pé a lè ṣe jù ní pé kí oníkálukú kan jí gìrì, kan wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, ọ̀nà wo la lè gbé gbà tá a fi máa bọ́ kúrò lọ́wọ́ àjàgà, nítorí pé oko ẹrú la wà o. Bóyá kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀, bóyá ẹlòmíì kò yé wọn. Wọ́n fẹ́ lọ sílùú òyìnbó, wọ́n fẹ́ kúrò ní Nàìjíríà, wọ́n fẹ́ lọ sí Togo, wọ́n fẹ́ lọ sí Ghana. Nǹkan tí wọ́n sì ń lé káàkiri nìyẹn. Ìyẹn ò dẹ̀ solve problem wa, nítorí pé Yorùbá náà ló bọ̀, wọ́n ní ilé ní àbọ̀ ìsinmi oko. Tó bá yẹ pé ilé làbọ̀ ìsinmi oko lótìtọ́ àti lódodo, ọ̀nà wo la máa gbà tá a fi máa nílé tá a máa padà sí láyọ̀ àtàláfíà? Nítorí pé bí a ṣe ń sọ yìí, a nílé kankan mọ́. Ilé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nílùú òyìnbó tó yẹ pé kò sí bí wọ́n ṣe fẹ́ padà lọ sílé mọ́. Àbí ilé ìbọn fẹ́ padà lọ, ilé ibi tẹ́ bá padà lọ tó yẹ pé wọ́n ṣe máa pa yín ni wọ́n wá, àbí wọ́n ṣe máa gba owó yín, àbí wọ́n ṣe máa dún yín lọ́fun ni wọ́n wá. Nítorí ìdí èyí, ẹ hold on one second.
Má bínú, bàbá wa.
Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe máa gbalẹ̀ wa làwọn èèyàn kan wá tó máa gbà.
Hello sir, ẹ ti mú tara yín sir, a gbọ́ yín dáadáa sir.
Ok, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé bí wọ́n ṣe máa gbalẹ̀ wa ni wọ́n wá. Tí gbogbo wa bá wá kó kúrò nílé, ta ni a fẹ́ lọ lóyìnbó, a fẹ́ lọ the boys, a fẹ́ lọ ṣẹlẹ̀, a fẹ́ lọ ṣe tọ̀hún. Àwọn ọ̀nà owó ni wọ́n fi ní wá gbalẹ̀ yẹn tó pátá sà? Àbí kò yẹ yín sà? Ilẹ̀ yẹn wọ́n máa, ilẹ̀ tá a fẹ́ kán gbà yẹn, wọ́n máa gbà tó pátá náà ni, àbí?
Ẹ má bínú, network.
Ọlọ́run Elédùmarè kó gbà lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá àṣọ sà. Ẹ ṣé. Ẹ ṣé sà. Bàbá, ó dà pé mo ti lose yín o, àní lose yín lágbára Ọlọ́run. Ok, ṣé ẹ ti ń gbọ́ mi padà?
Bẹ́ẹ̀ ni sir, àti ń gbọ́ sir.
Mi mọ̀ bóyá ẹ gbọ́ pé mo nǹkan tí mo sọ last pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ bọ́n ṣe máa kúrò nílẹ̀ Nàìjíríà ni wọ́n wá lónìí pé àwọn fẹ́ lọ lóyìnbó, àwọn fẹ́ lọ òkè òkun. Nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀, ibi tí a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ̀ ní nígbà tí gbogbo wa bá sá kúrò nílé sà. Ṣó yé yín? Tí gbogbo wa bá sá kúrò nílé, obì ti lálẹ́ wù níbi tí a fẹ́ kílẹ̀, ibi tá a fẹ́ gbin obì sí, obì gangan kú ti wù ń bẹ̀ fúnra rẹ̀. So kí ló wá tún ṣẹ́kù tí àwa ní pé obì ti wù ń bẹ̀ already, kákú jẹ́ kóbì yẹn máa wù lọ? Nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lẹ́nu nìyẹn. Mo dúpẹ́ sà.
Sir, mo dẹ̀ ṣàlàyé, mo mọ̀ pé ọtẹ tí ó ń gbọ́ yín bí gbogbo àlàyé tí ẹ ṣe sọ fún ọkọ ní láti mọ̀ pé gbogbo wọn wọn gbọ́dọ̀ sá lọ wa, because tá a bá ṣe wa lóṣùṣù, tá a jọ wà papọ̀, a máa fi lè gbalẹ̀ wa. But tá a bá ń sá kúrò, ta ló fẹ́ gbalẹ̀ wa? Òun náà ni àwọn ti wake up láti mọ̀ pé irọ́, pé a ní láti sowọ́pọ̀. Ṣe gidi gan, bàbá wa, ọ pé tí máa dúpẹ́ lọ́wọ́ yín pé láti wá ṣí wa létí, láti jẹ́ ká mọ àwọn nǹkan tó yẹ pé ṣé tó dìde tó lè jà fún ẹ̀tọ́ wọn. Ẹ ṣe mi tó yẹ pé màá tún béèrè lọ́wọ́ yín, ọ pé tí n béèrè lọ́wọ́ yín pé mọ̀ ọ dẹ̀ ti
Audio yẹn fade from time to time, sir. Audio yẹn fade from time to time.
Okay, sorry. Ọ pé tí ọ ti mọ̀ pé ọ dẹ̀ ti dìde, ọ ti wake up pé a ṣinṣin láti gbà láti jẹ́ kó bọ́ sí i. Kí ni ẹ expect ọ̀dọ̀ wa pé kí ni ẹ expect pé wọ́n máa ní láti ṣe jẹ́ pé nǹkan tá à ń rò tó máa fi bọ́ sí i, pé kí lẹ rò pé ọ lè ṣe?
Okay. The first thing tí a gbọ́dọ̀ ṣe ni pé gẹ́gẹ́ bí ọ̀dọ́sọ̀dọ̀, you have a language in which you guys speak to one another. One of the language I think you guys use in talking to yourselves is maybe Twitter, maybe Instagram. You have all these LOL and all those slang that you guys used. Maybe by the time you start using that language to speak to them, maybe people will understand exactly what is going on. Because ẹ bá rò pé àwọn ọ̀dọ́ ti jí, mo sọ̀rọ̀ gan, ẹ ti jí o. Kálẹ̀ ti jí ni, ẹ wo Peter Obi, báwọn èèyàn ṣe ń tẹ̀lé tó. Mo lọ observe event Peter Obi kan, wọ́n plan event yẹn within 24 hours. Hall tí wọ́n lò tán fi ṣe event yẹn, èrò gbàbẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ pé, "How did you do this?" Wọ́n fi yé mi pé people were even asked to register for that event. Ọ̀tọ̀ lẹ́ni tó sanwó hall, ọ̀tọ̀ lẹ́ni tó sanwó PA, ọ̀tọ̀ lẹ́ni tó sanwó eléyìí, ọ̀tọ̀ lẹ́ni tó sanwó tọ̀hún. Ṣùgbọ́n wọ́n bá pe rally Yorùbá Nation, ọ̀dọ́ mélòó là ń rí? Wọ́n bá pe awareness, ó ti yẹ kó dé stage kan kó jẹ́ pé things will be moving faster than the way things are going now. Àwa media, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tí ò tọ̀nà, tí mo rò pé tí a bá lè finú konú, ká ṣe papọ̀ bó ṣe yẹ ká ṣe, Ibi tó yẹ, ibi tá a wà lénìí, á kọjá bẹ̀ easily. Ṣó yé yín, bàbá? Máa fi fún àpẹẹrẹ, hold on one second. Fún àpẹẹrẹ kan sà, wọ́n tó bá ní kí wọ́n dáwó sínú central account, àwa media mélòó là ń polówó central account tówó tó wà ní central account fi jẹ́ kékeré? Àwọn media mélòó ló ń polówó òmìnira account? Àwa media mélòó ló ń polówó òmìnira account tówó òmìnira account fi pọ̀? Maybe èèyàn méjì mẹ́ta ló ń polówó òmìnira account, maybe èèyàn 20 ló ń polówó central account. What is going on? Ṣé à ń tanra wa jẹ ní àbí à ń sòótọ́ fúnra wa? Nítorí pé the more people tó bá ń sọ̀rọ̀ nǹkan kan, the more people ló yẹ káwọn èèyàn gbọ́ nípa ẹ̀. Àbí kò yẹ yín? Tí àwọn Yorùbá dẹ̀ máa ń ní ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé. Ṣó yé yín? Tẹ́lẹ́rù ò bá kọ́kọ́ gbé sà, báwo làwọn aráàlú máa ṣe bá wọn gbé? Mo sọ pé I was doing some few programs sometimes ago tí wọ́n ń pè ní Ọlọ́pọ̀ndà. Ọlọ́pọ̀ndà, we spend a lot of money on that project. Àwa tá a wà nínú Ọlọ́pọ̀ndà yẹn la dáwó tó pọ̀ jù tá a ná lórí ẹ̀. Ìgbà tá a máa gba lọ́ọ̀yà Fálọlá fún kínní, àwa mélòó la dáwó fún lọ́ọ̀yà Fálọlá ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a fi bẹ̀rẹ̀ kínní yẹn? Àwa mẹ́rin, àwa márùn-ún ni tá a fi san the first money, even probably the second money, probably the third money, ká tó ṣe pariwo ẹ̀ sáwọn aráàlú, káwọn aráàlú díẹ̀ kan tó bá wa dá sí i. Gbogbo owó tá a gbà lọ́wọ́ àwọn aráàlú lẹ́ẹ̀kínní àti ẹ̀kejì, mi rò pé gbogbo ẹ̀ tó €4,000 euro. Ṣùgbọ́n owó tá a san fún lọ́ọ̀yà Fálọlá is probably €15,000. Àwọn wo ló sanwó €15,000 yẹn? Media mélòó ló polówó owó lọ́ọ̀yà Fálọlá nígbà yẹn ká fi rí €15,000 or €10,000 or £10,000 tá a san fún lọ́ọ̀yà Fálọlá tá a fi rí san? Media mélòó ló polówó ẹ̀? Bọ́ síbẹ̀síbẹ̀, tí a bá lè fi ẹnu kò, ok, central account 9,000, tí wọ́n bá ní ok, gbogbo media, pé oníkálukú wa ká fi $500 sínú central account. Media tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, we are up to 20 or 50. Àwọn tó wà ní diaspora kan san $500, àwọn tó wà ní Nàìjíríà kan san 50,000 naira. I'm sure owó tó wà nínú central account yẹn, ó máa tètè gbé pẹ́ẹ́lí ju bó ṣe wà á lọ. By now, owó tó wà nínú central account, ó yẹ kó ti máa wọ thousands, millions, if not even up to six figure digits. But nítorí pé téèyàn ò bá mọ nǹkan ṣe, kò mọ̀ ṣe nìyẹn, bàbá mi. Téèyàn ò bá mọ ètò, kò mọ ètò ní o. Àbí kò yé yín? Téèyàn ò bá mọ ètò, kò sí nǹkan tẹ́ lè ṣe, ẹni yẹn ò mọ ètò ni. Téèyàn ò bá mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, ẹni yẹn ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ni. Ẹ bá rọ̀, ẹ bá gẹ́, kò sí nǹkan tẹ́ lè ṣe fún lọ́dún kan lénìí, lọ́dún 2 lénìí. Kí lẹ́ni ẹ lè ṣe? Kò sí nǹkan tẹ́ni ẹ lè rí ṣe láéláé, nítorí pé òun fúnra rẹ̀ kò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. Ọ̀nà tí a máa fi mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ sà ní pé we don't need to go against one another. Tí gbogbo media wá jáde lẹ́yìn tán ní ẹ fowó sínú òmìnira o, ẹ fowó sínú central account o, gbogbo nǹkan tó ń rùn nílẹ̀ yìí á kásẹ̀ kúrò nílẹ̀. Àwọn èèyàn á rí i pé nǹkan máa lọ déédéé. Ṣùgbọ́n nǹkan téèyàn bá ń ṣe, téèyàn bá ti ń fi ọ̀tẹ̀ sí i, tó yẹ pé wọ́n ṣe máa fàyàn kan wọlẹ̀ wálẹ̀ ní àwọn èèyàn wá ń wá, kò ní rọrùn, kò ní rọgbọ. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ fi yé gbogbo alẹ́ ní, nǹkan tí Elédùmarè lòun máa ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò máa ṣẹ́ni tó lè dá dúró, bàbá mi. Kò sí ìyáláyà ẹni tó lè dá nǹkan tí Elédùà lòun fẹ́ ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sí ìyáláyà ẹni tó lè dá dúró, nítorí Ọlọ́run dìídì pinnu ẹ̀ fúnra rẹ̀ pé nǹkan báyìí lòun fẹ́ ṣe ni. Àtẹ̀mí o, àtẹ̀yìn o, àtàwọn o, àti gbogbo àwọn olóṣèlú Nàìjíríà, kò sí nǹkan tó lè ṣe sísà. Kò sẹ́nì kankan tó lè dá nǹkan tí Elédùà lòun fẹ́ ṣe fún wa tó lè dá dúró. Irọ́ ni gbogbo wa ń pa fúnra wa.
Nítorí pé Ọlọ́run fẹ́ràn wa lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run nífẹ̀ẹ́ wa lọ́pọ̀lọpọ̀. Gbogbo nǹkan tó dẹ̀ pinnu lọ́kàn ẹ̀ pé òun máa ṣe fún wa, tí a bá gbà láyè, tá a rọ̀ dáadáa, tá a tẹ̀lé ìfẹ́ rẹ̀, tá a ṣe fẹ́ ẹ̀, tá a rìn bó ṣe yẹ ká rìn, bàbá, kò máa ní pẹ́ tá a máa fi débi tá à ń lọ. Ṣùgbọ́n nǹkan tó ń fa wàhálà jù ní ìsìn, nítorí pé kò sí ìfẹ́ láàárín wa, a nífẹ̀ẹ́ ara wa. Ọkùnrin ò fẹ́ràn obìnrin, obìnrin ò fẹ́ràn ọkùnrin, ọ̀tẹ̀ la fi ń ṣe kínní. Ṣùgbọ́n nǹkan tí mo máa gba gbogbo wa, àtèmi o àtàwọn yòókù mi o, nǹkan tí mo máa gbà wá nímọ̀ràn ni pé ẹ jẹ́ ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, ká gbé omi ilá kaná. Ṣòyí sà, ká jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, ká gbé omi ilá kaná, ká fìfẹ́ fẹ́ràn ara wa. Tí n bá ṣe nǹkan tí ò dáa, they have the right to correct me with love. Tí anybody bá ṣe nǹkan tí ò dáa nínú wa, we have a right to correct the person with love, torí kò sẹ́ni tó máa ń ṣe nǹkan torí ò kì í mì, kò sẹ́ni tó lè rìn torí ò ní mì láyé yìí. Kò mi tí rí ẹni náà pé òun ṣe nǹkan báyìí o, orí omi o, òun rìn, orí òun ò mì, kò possible sà. Ṣùgbọ́n nítorí pé kò sí ìfẹ́ láàárín wa, àárín bó ṣe yẹ ká rìn, ó ń fa ìfàsẹ́yìn fún ìrìn àjò yìí. Number one, nobody can stop anybody from talking. Mi rò pé wọ́n bí ìyá mi dáa kí n sọ fún yàn kan pé don't talk about Yorùbá nation. Mi ò bẹ́ẹ̀. Ó dẹ̀ dá mi lójú pé kò sí aláyẹ̀ tó lè ní kí n má sọ̀rọ̀ nípa Yorùbá nation, nítorí pé ìran mi ni. Ṣòye yìí, bó dẹ̀ ṣe jẹ́ ìran mi yẹn, nǹkan tó wù mí tó tọ̀nà ló yẹ kí n máa sọ lórí ẹ̀, tó bá yẹ pé mo fẹ́ Yorùbá nation lótìtọ́ àti lódodo, tí kì í ṣe aláfẹnufẹ́. Bí nǹkan ṣe wà lénìí, àfẹnufẹ́ ló pọ̀ jù nínú nǹkan tá à ń ṣe sáà. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé à ń fi ẹnu yọ ẹran sáwo ni. Ọ̀pọ̀lọpọ̀ wa, nǹkan tá a máa jẹ nínú Yorùbá nation là ń wá. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé bí mo ṣe máa fa lágbájá bọ́lẹ̀ tí máa gòkè ni wọ́n wá, which is sad, which is so terrible. But tá a bá lè pinnu pé màá máa wá ìfẹ́ orílẹ̀-èdè mi ju màá máa wá ìgbéga orílẹ̀-èdè mi ju ìgbéga orúkọ ara mi lọ, ah, bàbá mi, a má tètè ní ìlọsíwájú gan o. Nǹkan tá à ń wá á má tètè tẹ̀ wá lọ́wọ́ ju bá ṣe lérò lọ o. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa, bá a ṣe máa fa lágbájá bọ́ọ̀lẹ̀, tá a máa fa tàmẹ̀dù bọ́ọ̀lẹ̀ là ń lé kiri sà, ó dẹ̀ fa wàhálà fún wa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo nǹkan tá a bá ń ṣe yìí, Yorùbá gan sọ, wọ́n ní ìfẹ́ ni àkójá òfin sà. Ẹ jẹ́ kí n dánu dúró díẹ̀ sà.
Ẹ ṣé gan, bàbá wa. A mọ ibi tẹ́ ẹ mẹ́nu lọ́sìn pé ìfẹ́, pé a nídìí ìfẹ́ ní gbogbo ọmọ Yorùbá nílé lóko ní òkè òkun. Ó ń gbọ́ wa bí a ṣe ń sọ̀rọ̀ náà, ó mọ̀ pé ìfẹ́ ni àkójá ohun gbogbo. So a fi tọ̀wọ̀tọ̀wọ̀ ń ran gbogbo àwọn ọmọ ọ̀dọ́ kí òkun ni pé a ní láti sowọ́pọ̀, pé a ní láti parapọ̀ láti jẹ́ tí kìíní tó ṣeé ṣe fún wa. Ẹ níṣẹ́jú kan, a fẹ́ tẹ ẹ̀yìn, kí ni ẹ̀yin rò pé a lè jẹ́ kí ìfẹ́ yẹn tó búyọ láàrin àwọn ọ̀dọ́ àti láàrin àwọn bàbá wa, tó yẹ pé èyí ò gbọ́ mi àgbọ́ra wa yé pé kò ní ṣẹlẹ̀? Kí lẹ̀yin rò pé a lè ṣe sí tó yẹ pé ìfẹ́ yẹn ó máa fi pọ̀ láàrin wa táà ní máa lẹ́yìn mọ́? Kí lẹ̀yin rò pé a lè ṣe sí, bàbá wa?
Alákọ̀ọ́kọ́ sà, a ní ọ̀gá. A dẹ̀ lọ́gàá méjì ju bàbá Akíntóyè lọ. Àwọn ni bàbá wa, àwọn lọ̀gá wa, àwọn là ń tẹ̀lé, àwọn lolùdarí wa. Orin kan wà tí àwọn Yorùbá máa ń kọ, òbí ló kọ́kọ́ kọ ní ẹ, ó ní tẹ́gbẹ́ bá ń dára, látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni. Tí n bá ṣe nǹkan tí ò dáa, bàbá ní àṣẹ, ó dẹ̀ gba ẹnu wọn láti bá mi wí. Ṣe yín the earlier tí bàbá bá bá mi wí tí n bá ṣe nǹkan tí ò dáa, the better for all of us. The earlier tí bàbá bá sọ pé ọmọ mi, stop nǹkan tó ń ṣe yẹn, nǹkan tó ń ṣe yẹn kò níyì, kò bùkún ìrìn àjò wa yìí, the earlier ni nǹkan fi máa tètè rọrùn. Ṣùgbọ́n tí bàbá ò bá tètè bá mi wí, tí wọ́n fọwọ́ aago sẹ́yìn lórí àti bá mi wí yẹn, nǹkan lè ti bàjẹ́ púpọ̀ kó tó di pé wọ́n dá sí fún wa, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Òótọ́, bàbá dàgbà, ṣùgbọ́n ọgbọ́n orí bàbá, mi rò pé ibi tí n bá gun orí ọ̀pẹ sà, nǹkan tí bàbá máa rí tí wọ́n bá jókòó nílẹ̀lẹ̀, mi ì lè rí. Ṣé ti ìwé tí wọ́n kà ní? Èmi ò ṣáà ṣe professor. Ṣé ti experience tí bàbá ní ni? The only thing tí mo rò pé bàbá ṣe ni pé bàbá máa ń fọwọ́ ra wá lórí jù. Àtẹ̀mí o, àtàwọn yòókù mi, wọ́n ń fọwọ́ ra wá lórí jù tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Mo rántí program kan tí mo wò, bàbá kan nìbàdàn, Ìfàṣàyọ̀ Àlàbí, ó ní ẹni tó bá ṣẹ̀, ó ní ká sọ nídìí kó tọ̀ yẹ̀rìyẹ̀rì. Kì í ṣe dandan ní ká sọ. Ṣe pé tí bàbá bá fẹ́ nà ọmọ, kì í ṣe dandan kó mú lọ sójú ọjà kó tó nà án? Àbí ẹ̀kọ́ sà? Kò ní ṣe dandan kó mú lọ sójú ọjà, ó lè pé wọlé kó nà án. Ìjọ kan, mo rántí ìjọ kan tí èèyàn kan sọ wípé mo bú bàbá Adéníran. Bàbá wa pè mí pé wọ́n sọ pé mo bú àwọn oníbàbá. Tí n bá máa bú yín, mi ní bú yín lórí tẹ́lì. Inú ilé kan náà lèmi àti yín jọ máa wà kí n tó bú yín. Màá kàn make sure pé mi ò súnmọ́ yín jù ìgbà tẹ́ bá máa fọ́ mi létí, so kọ́ yín má lè tètè bà mí. Nǹkan tí mo sọ fún bàbá nìyẹn. Adẹ fi rẹ́rìn, adẹ parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n when we don't call a spade a spade, not openly, inside the house, at the back, mo sure pé there are one thing or two things or three things tí mo ti ṣe tí ò dùn mọ́ bàbá nínú, tí bàbá dẹ̀ pè mí pé, "Ọmọ mi, nǹkan tó ṣe ẹ̀, mi fẹ́ràn ẹ̀, stop it." Ó dẹ̀ ti tán síbẹ̀ nìyẹn. If baba can do that for so many of us, it will go a long way to help us. It will go a long way to make things happen. It will go a long way for things to change. It will go a long way to bring unity. And Yorùbá dẹ̀ sọ pé òwò téèyàn bá ń ṣe tí ò bá fi ojú ọmọ ẹ̀ sí, irú òwò bẹ́ẹ̀ yẹn, Yorùbá ló máa ń parun ni. Ẹ̀yin ọ̀dọ́, ẹ tẹ́ bá rò pé ní ọ̀dọ́ ní ìsìn, ọ̀dọ́ ti wọnú agitation ni, irọ́ là ń pa fúnra wa ni o. Àyè sọ ọ̀rọ̀ pátá gbà ní nínú group yín sà, ẹ tó mélòó mẹ́?
Àwọ̀ bíi 100 sir báyìí.
Mi gbọ́ yín sà.
100.
100.
Yeah.
By now, kò yẹ kí WhatsApp group gan gbà yín mọ́. Ó yẹ kẹ́ ẹ ti lọ sórí Telegram, kẹ́ ní 3,000, 4,000. Kí lẹ́yìn ọ̀dọ́ ń ṣe? Ṣé kò sẹ́ni tó mọ Davido nínú yín? Kò sẹ́ni tó mọ Wizkid nínú yín? Kò sẹ́ni tó mọ Wizkid is somebody that will listen to you, even if Davido will not listen to you. Wizkid will listen to you because he sympathizes with what you're doing. But did anybody try to approach him among you guys?
Yeah, we are trying right now to contact And try.
You're trying. Where, What have you done so far? Because ẹ̀yin nìkan kọ́ lè máa béèrè béèrè lọ́wọ́ mi, èmi náà máa béèrè béèrè lọ́wọ́ yín o. Tell me what you've done so far to approach this kind of people.
Actually, in the YGY, we've tried all our best. We send a mail out, we send a invitation out to invite them in. All this our celebrity láti pé wọ́n pé, okay, kí ni struggle lélẹ́yìí o, ẹ wá, ẹ darapọ̀ wọn, because a mọ̀ pé without them, àwọn ọ̀dọ́ ò tí lè join, because a mọ̀ pé àwọn ọ̀dọ́ wa, àwọn celebrity wa ló máa ń tẹ̀lé. So a ti make sure pé a ti send àwọn letter sí most of them. I think yìí a ṣe send letter sí àwọn bíi mẹ́rin àwọn márùn tó jẹ́ àwọn celebrity tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tí yẹ pé ọlá akun tó dẹ̀ dúró re, tó yẹ pé celebrity ni wọ́n, tó yẹ pé ní gbogbo àgbáyé ní ó ti mọ̀ wọ́n, but a ṣì ń retí response wọn. A dẹ̀ tún send ti join the struggle yìí, a dẹ̀ ń send email sí wọn, because most of them, through mail láti lè contact wọn, a ní phone number wọn. A dẹ̀ make sure pé à ń ṣe gbogbo nǹkan tí a lè ṣe through mail láti get in touch pẹ̀lú wọn. Ẹ ṣé gan, bàbá wa.
Okay. Ẹ jẹ́ kí mi sọ kìíní kan fún yín. Ìgbà tí wọ́n máa mú èmi wọnú agitation yìí sá, èèyàn kan ló mú mi wọbẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ kan tó mú mi wọbẹ̀. Alàgbà Tajudeen Rahim ló mú mi wọnú ẹ̀. The first person tó kọ́kọ́ rí, tó kọ́kọ́ sọ̀rọ̀, how do we propagate the media? How do you propagate the what they were carrying at that time? Because kò tí ju 2.5 years lọ sẹ́mi join wọn. Àwọn kan tí ń ṣe bọ̀ ọdún 5, 6, 7, 8, 10 sẹ́yìn. Ìgbà tí mo máa join wọn sà, The first person tó kọ́ sọ pé media olóòlì bá wọn gbé, ẹni yẹn sọ pé Heritage oníbọ̀tẹ́ bá lọ́ba kò ní dá inú. Because that time, anything to do with Nigeria, I shut my hair completely to it. I don't want to have anything to do with Nigeria because I see it as an evil country. I see it as an evil country. So ìgbà tó tún lọ bẹ́ẹ̀ lómi, ẹni à Mr Heritage ló lè bá yín ṣe o. Wọ́n tún lọ bẹ́ẹ̀ lómi, wọ́n tún ní Mr Heritage ló lè bá wọn ṣe o. Wọ́n bá kọ lẹ́tà sí mi sà, wọ́n kàn wá di lẹ́tà wọn sínú bin mi o. So nǹkan tẹ́ ẹ lẹ́yìn ṣe yẹn, ẹ tí ì ṣe nǹkan kan o. You need to devise another method. You need to probably among yourself have some group of strategists to see how we can do it. I spoke to Wizkid about it and said, "Bàbá, ẹ ti darúgbó jọ, ẹ lọ jókòó, ẹ̀yin àgbàlagbà yìí." Mo láwọn ọ̀dọ́ wà ń bẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n ní show me àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀. Wọ́n ti Smade máa pè ní Mr. Yorùbá ló ń pè mí. You understand? And if you have an audience with Smade, you will get an audience with Wizkid and some other celebrity. Ẹ máa tọ okun ẹ ní lẹ́tà àti email tẹ́ ẹ̀ ń sọ yẹn, ẹ̀ ń waste time ara yín ní sà. Ẹ ti ready. Ṣé ẹ bá ready, ẹ máa wá lọ. Ẹ bá rántí obìnrin onísun ẹ̀jẹ̀sà, mo sọ pé kì í ṣọjọ́ kan ló fi jókòó síbi tó ti wà tó fi etí tó fi ọwọ́ kan ẹ̀ṣẹ́ tí aṣọ Jésù. Ẹ̀yin lẹ nídìí ẹ̀, ẹ máa ṣọdẹ ẹ ní. Ẹ máa wá lọ́bi tó ń jókòó sí. Luckily, Wizkid is in London. You understand? Luckily, he's in that Ilford area. People are saying, how can they join Yoruba youth? Maybe in a minute, we will come back to that one in a minute, yeah? Because people want to join you. So many people doesn't even know you exist. You understand? Bẹ́ẹ̀ ṣe gbé mi wálé ní ẹgbẹ́ media, àwọn media tó wà, àwọn àtó 30 tá à ń sọ̀rọ̀ ẹ̀ o, tá à ń sọ̀rọ̀ Yorùbá nation ni o. There's nothing stopping you from bringing two every week so that you go around everybody. When you go around everybody, you tap into their own audience. So more people will get to know that you exist. The more people know that you exist, then you can call ẹlẹ́gbẹ́ 100 o. Ẹlẹ́gbẹ́ 100
Oh. Ẹ má bínú, àwọn ẹlẹgbẹ́ mi sọ pé a tó 50, 250, sir.
Ẹ tó 250. Okay.
Bẹ́ẹ̀ ni, but a sì need more people tó join wa.
Ẹ kúrò lẹ́gbẹ́ 250. 250 is nothing, sir. Inú about 2 million or 5 million or 10 million youths or 20, because in reality, 45% of Yoruba populations are youth. So 45% of 60 million is about 25,000. So you need to work out a way to join these people, to bring people on board. And not just bring people on board. Get two of these people that join to contribute £2 into the central account. £2. Don't ask for too much. £2 a week for everybody in the diaspora. Or maybe they contribute £2 to you, you split it. £1 to central account, £1, £1 into the Òmìnira account. Because remember, Òmìnira is for security now.
Yes, sir.
It was a couple of days ago that I find out that they said central account will deal with security as well. I heard that some of us are asking for warrior before we get our nation. How many countries tó ti gbàlú ẹ̀ ló ní warrior? They have resistance, not common sense, not warrior. If you're calling them warrior, you're putting them in harm's way.
You understand? So whatever you're doing, don't call anybody warrior. Common sense. Kì í ṣe gbogbo èèyàn ló máa ń rò ó. You can call them warriors. You have something called resistance. That is what you need. How many countries don't fight for liberation ló build hospital before they become a nation? Stupidity àwọn èèyàn wa, wọn làwọn fẹ́ kọ́ hospital before they become a nation. Gbọ́dọ̀ fẹ́ kọ́ sí. Ó dìgbà tí wàhálà bá ṣẹlẹ̀ kẹ́ tó convert, ẹ máa the resistance will hijack the hospital you have and utilize it. You understand? Mi rò pé Russia lọ build the hospitals sí Ukraine kan tó lọ jagun bẹ́ẹ̀ o. But when they got there, they hijacked the hospital tó wà ńbẹ̀ and they use it for their own purpose. People are talking about ambulances. This is how we don't think deeply. I think the worst of us are leading us in this struggle. The worst of us are leading us in this struggle, apart from our senior, senior people, because our senior, senior people have vision and they tap into it before they bring all of us. Maybe àwọn tó kórora, àwọn táwọn olórí wa kórora, maybe they're the worst of us. You understand? Maybe all these things, we need to debate it more often. And that will make it a little bit easier for us to get to where we're going easily. Because at the moment, what God, Ọlọ́run nìkan ló ti ṣètò sílẹ̀ fún wa bá a ṣe máa já, bá a ṣe máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, a máa dé ilẹ̀ Yorùbá fúnra wa. And I've been saying it for some time. A lot of people believe, some people don't believe. Right? And a couple of days ago, Baba brought out a tape where, well, you're not gonna get 1 month notice, you're not gonna get 1 week notice, you're gonna get 2, 3, 4 days notice. You rally my barrel. In reality, you might even not get even 24 hours notice. Everybody come out best at the same time. I will give you a scenario. Ìjọ́ tí Abacha kú sà, when people were celebrating, did they plan it? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló kó gbogbo èèyàn jáde. I think ọ̀gá mi kan pè wọlé, mo sure pé wọ́n mọ̀ pé mo wà lórí line, bóyá wọ́n fẹ́ sọ nǹkan kan ní sà. Bàbá, ṣe fẹ́ sọ nǹkan ní sà? Mo wà lórí show sà.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ nǹkan ni.
Ó yá, mo gbọ́ tí. Ok. Àmọ̀tẹ́kùn ló pè wọlé torí pé wọ́n jẹ́ ọ̀gá mi, mo ṣe gbé fóònù wọn torí pé wọ́n bá máa bú mi lẹ́gbàá.
Irọ́, mi kì í ṣe ọ̀gá anybody.
No.
Citizen ni mí, just like anybody else.
Ó yá.
Now, I someone he said something a few minutes ago, and I want to challenge you for it.
Yes, sir. Yes, sir.
And what you said in essence, ni wípé you are open to open review rather than hidden love. You understand what I mean?
Yeah.
Pé tó bá ṣe nǹkan tó wrong, táwọn èèyàn sọ. Thomas ṣe nǹkan tó wrong.
No, come tell me off with love.
Continue.
Come tell me off with love.
You off with love. Yes. So that is where I'm going in the professor here. Now, are you prepared? You have to choose at this point. Wípé, do you want this to be public or do you want you and I to talk sọ̀rọ̀ lẹ́yìn?
It's better to talk to me privately about what I've done wrong.
Right. So in that case, I'll make it private.
Okay.
While saying that, can we, àwọn tá a pera wa ní media presenters tá à ń sọ̀rọ̀ fún Yorùbá nation, we are getting a lot of things wrong.
True.
A ti gbàgbé wípé we are all citizens, we are all leaders. Àwa gọ́gọ́ ní ọ̀gá. Bàbá Akíntóyè sọ, ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa behave bẹ́ẹ̀ ni pé a ti wà in government already. We people should be telling our leaders what we want. We should be controlling our leaders with honesty, with fairness. But à ń ṣe mistake, we're making a lot of mistakes because Nigeria ti ṣe bà wá jẹ́, Nigeria ti recede mind wa, a ní self determination ní kọ̀ọ̀kan nu wa, individuals wa, a ní self determination. Àwọn ti máa lo nǹkan bí ọmọlúwàbí.
We are making so many mistakes torí pé a lot of people ń wá ipò. But ọmọlúwàbí yẹn gangan ló máa help wa. We have 60 million people to lead. Èmi as part of media presenters in a sense, you as media presenters as a sense, we cannot be taking sides with factions in such a way to jẹ́ pé ó máa disturb 60 million. 60 million ní yẹ kó jẹ́ focus wa. Things are very, very wrong torí pé àwọn tá a ti ra media presenters á lórí wa. We should be working together in all honesty with altruism. Lóòótọ́, wọ́n ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwọn tá a jẹ́ media presenters yẹn gangan ní ká máa push fún ìmọ́lẹ̀ yẹn. Àwọn tó a pè ní leader, they are making mistakes. Ó yẹ ká sọ fún ẹ openly, openly. Jẹ́ kí n fún yín ní example kan. Jẹ́ fún yín ní example kan.
Bẹ́ẹ̀ni sir.
Àwọn people yìí, YGY, wọ́n ṣe program kan ṣé àná ni àbíjẹta àná Friday. Mo lè observe kínní kan. Mrs. Onítìrí spoke for almost one hour. Ṣé àwọn pé mi ìgbọ́ kí wọ́n yẹn ṣépè ẹyọ kan báyìí for almost one hour? But previously, èpè á ti máa gorí èpè, èpè á ti máa gorí èpè. But the question is this, or the suggestion is this. Nítorí pé a pariwo fún woman yìí pé a like èpè, a like èpè, ó gbọ́. We the Yoruba people are the ọ̀gá. Tá a bá ṣe mistake, tá a bá correct àwọn leaders wa, the same place a ti ń bọ̀ la máa padà sí. Yorùbá nation will become Nigeria. Tó jẹ́ pé olúkálùkù ní mẹ́rùn ẹ̀ láwo. Bá a ṣe bẹ́rù la ṣe bọ́mọ. National anthem wa fún wa ní very serious message, but a lè sì sí àkọ́bí ara sí. Iṣẹ́ wa fúnlẹ̀ wá orílẹ̀ kágbéga kágbéga, a lè gbé orílẹ̀-èdè wa ga pẹ̀lú ègbó àti èpè, kò possible.
Bẹ́ẹ̀ni sir.
Instead kó máa lọ sókè, ó máa wálẹ̀ ní. A lè ṣe lórí irọ́, a lè ṣe lórí ẹ̀tàn, a lè ṣe lórí hate, ká máa dalẹ̀. We need to start doing nǹkan tí òyìnbó ń pè ní renaissance, rebirth. We need to become born again. Born again Yorùbá. We don't want to be Nigerians anymore. We need to become ọmọ Yorùbá. A need láti jẹ́ ọmọlúwàbí tó ń sọ òótọ́, tó ń sọ òdodo. Òótọ́ àti òdodo òun gan ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ tó ń sọ yẹn o. Ìmọ́lẹ̀, light ló ń jẹ́ bẹ́ẹ̀. Light is truth. Mo ti wà very passionate pẹ̀lú nǹkan tí mo ń sọ. Omi dẹ̀ fẹ́ máa yọ lójú mi. Màá sílẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣe sir.
Kọ́lọ̀ fún gbogbo wa ṣe àdélẹ̀ lérí.
Màá sọ kinní kan fún yín sà.
Thank you.
Kí tó máa lọ bàbá, màá sọ kinní kan fún yín sà. Kí ọkú mi tó.
Má pè mí bàbá, a ti sọ̀rọ̀ yẹn títí tí, má pè mí bàbá. Pẹ̀lú you know how we are now. Àwọn jókòó tá a máa ń ṣe táwọn èèyàn mọ̀ láàrin mi pẹ̀lú ẹ̀ nìyẹn.
Mo bọ̀ sà. Mo bọ̀.
Anyway, go on. Yeah.
Nígbà tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé wàhálà ń bọ̀, I didn't do things on my own. I went to the right people and discussed it with them. This is what I saw, and this is the solution that been given. And this is what I think we should do. Nǹkan tó mú ìbúra wá nìyẹn. So yẹn. And then Otumba now came. Sincerely, I didn't call Otumba because I think it should be a voluntary thing. He's the one that called me. Báwọn fẹ́ búra. Mo dẹ̀ ní, okay. Even though in the pre-discussion, a sọ̀rọ̀ nípa Mama Onítìrí, wípé Mama Onítìrí máa búra. Mo ní, you are Ọ̀túnba. Mama Onítìrí is Mama Onítìrí. You do your own. Don't tie your own thing to somebody else's thing. Right? Ẹ lè pariwo lẹ́nu pé kí wọ́n gbà yín lọ́wọ́ Adé Thomas. But the fact still remains that there are some few things that needs to come out in the open here, including from my own side. When I'm wrong, And you're trying to correct me, and I'm becoming adamant or stupid or foolish.
Permission to say something.
Yes, sir.
When I started talking, I asked you, do you want open review or do you want hidden love? Let's jẹ́ ká sọ lẹ́yìn. That's your choice. I want to stand by it.
No, It is not.
Ọ̀rọ̀ ìmúra yẹn. I don't want to speak my opinion Outside because about the thing outside because you made a choice wípé ká ṣe lẹ́yìn.
about the ìbúra.
I want to stand by what you want, what you demanded, what your request was. Tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ní ìgbà yẹn sìn, I will make myself very, very clear. I will fight very hard to make myself clear, and I will do it very intelligently. So yẹ pé you will understand what I'm saying. So ó better ká ṣe lẹ́yìn like you requested ju pé ká ṣe níta.
But tí tẹ bá wá ṣe lẹ́yìn, tí n bá wá gbọ́, tí mo fà kékọ́rí, there's nothing stopping you pé I've discussed.
No, no, That is no longer my problem. Ìyẹn ń ṣe problem tèmi mọ́. Mo make view mi open sí ẹ and you made your choice. Ìyẹn ń ṣe problem tèmi mọ́. Nígbà tó sọ̀rọ̀ ìbúra kábúra kábúra, mo èmi búra lọ́jọ́ yẹn, mo jẹ́ mọ̀ nǹkan tí mo búra lé lórí. Mo búra lé lórí pé màá sòótọ́, màá ṣiṣẹ́, gbogbo brain mi pátápátá ni màá lò fún Yorùbá nation.
Thank you.
Mi ò ní embezzle owó Yorùbá nation. Mi ò ní mismanage owó Yorùbá nation. Tí bá lẹ́nu tó lọ́pọlọ jù mí lọ níwájú mi, tó mọ̀ ọ́ better than me, máa jẹ́ kẹ́ni yẹn ṣe, màá support ẹ̀. I know what I said that day, recording ẹ̀ wà lẹ̀. But I'm not going to fight you. I'm not going to fight you. I'm not going to fight anybody.
Thank you.
I just want Yorùbá nation. Wọ́n á lè ṣe lórí irọ́, a lè ṣe lórí ẹ̀tàn, a lè ṣe lórí ẹlẹ́yàmẹ̀yà. And the only way tá a fi ní ṣe ẹlẹ́yàmẹ̀yà ni kí gbogbo wa recognize òótọ́, òótọ́ ni eléyìí, righteousness leléyìí, nǹkan tó tọ́, nǹkan tó yẹ leléyìí, nǹkan tó máa fa ìṣọ̀kan láàrin wa, ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Message wà nínú national anthem tá à ń kọ yẹn, à ń kọ bí ara sí i. A lè continue láti máa ṣe bí ẹrú. Tá bá fẹ́ jẹ́ ògo ìmọ́lẹ̀ adúláwọ̀, it's a big ask because now we are working for the Black Americans, now we are working for the Cubans, now we are working for the Haitians, now we are working for the Jamaicans. Ká ní Yorùbá nation tó ní agbára tó yẹ pé tó bá wẹ̀ wò pé wọ́n ní, "Ah, black people are not useless after all." But ọkàn la máa fi ṣe é. We have to make sacrifices. Wọ́n ń pè ní ìfarasín. Ìfarasín. Ìfarasín yẹn ó ní agbára. It will take a lot out of you, but you have to be prepared to make that sacrifice. Ibi tá à ń lọ nìyẹn o, iṣẹ́ tó wà lọ́wọ́ wa nìyẹn. We need to find a way to come together. Ìṣọ̀kan ò ṣeé ṣe tá a bá ní center point tó yẹ pé òótọ́, òdodo, righteousness ló wà ń bẹ̀. A dẹ̀ máa bára wa sọ̀rọ̀. So gbogbo nǹkan tí mò ń sọ yìí, a lot of us, kíni yìí ó ti cause problem fún a lot of people níbi iṣẹ́ wọn, in their marriage, in their faith, in their health. Àwọn tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí, nítorí pé wọ́n fi ọkàn sí pé it is true pé ọmọ Yorùbá ní láti flee. We are in danger. We are in danger. Ẹ jẹ́ ká ṣe ìfarasin. Let's make sacrifices. Ẹ jẹ́ ká gbà fúnra wa. Ẹ jẹ́ ká gbà fún òótọ́. Ẹ jẹ́ ká gbà fún òdodo. So many things are going wrong. Almost 3 years. Ibo la wà? Ibo la wà? Torí pé àwọn èèyàn ń dupò. Brain tó yẹ kẹ́lòmíì máa fi wá freedom wa, ó fi ń dupò. Nígbà tó bá ti fi brain ẹ̀ du ipò, brain wo ló fẹ́ fi du freedom fún gbogbo ọmọ Yorùbá? Kò ṣeé ṣe. But tá a bá devote ara wa pé a fẹ́ gba Yorùbá nation, success wa máa búyọ. We are being selfish. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mr. Ade Thomas, mo ti sọ more than nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ ṣé sà, mo dúpẹ́.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run á dúró tì yín sà, ojú òní tì yín sà. Ẹ rí àánú gbà ní gbogbo ọ̀nà. Ah, bàbá mi, ó dá mi lójú pé ẹ bínú pé a ti divert a little bit kúrò níbi tí a tá à ń lọ yẹ tẹ́lẹ̀ sà.
Àmín.
No, mo ò bínú sà, because ìṣọ̀kan tí bàbá wa dárúkọ yẹn náà ló ṣe pàtàkì la ní láti ṣe.
Okay. So èmi lè kúrò lórí Wọ́n lẹ̀, yeah.
Ẹ lè kúrò lórí ẹ̀ bẹ́ẹ̀ sà.
Thank you very much.
Thank you.
Ó dàbọ̀, yeah.
Ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín
Ìṣọ̀kan tí bàbá wa dárúkọ.
Kọ lẹ́ẹ̀kan yẹn ló ṣe pàtàkì láti ṣe, because a ní láti kóra wa jọ, àwa tí a jẹ́ ọ̀dọ́. Ẹgbọ́n nǹkan tí bàbá wa tó wà lórí call sọ lẹ́ẹ̀kan yẹn pé a ní láti kóra wa jọ, and this our time tó yẹ pé a ní láti kóra wa jọ tá a fi lè ṣiṣẹ́ pọ̀ láti lè gbalẹ̀ wa, because tá a bá kóra wa jọ, tá a bá wọn pé àṣìná tẹ̀lé lè, àṣìná tẹ̀lé lè, mo ò lè sọ pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, but lágbára Ọlọ́run, nǹkan gidi ló máa ṣẹlẹ̀ fún wa lágbára Ọlọ́run. A dẹ̀ máa gba ìlú náà bá a ṣe ń lóyò, bá a ṣe ń determine, bá a ṣe ń ṣiṣẹ́ pé a fẹ́ gba ìlú náà. Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Sorry, I can't hear you again, sir. Mo ò gbọ́ yín mọ́, sir. I can't hear you, sir.
Báyìí kọ́, ó yẹ kẹ́ gbọ́n padà báyìí.
Okay, fine. I can hear you, sir.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ kí alàgbà Àmọ̀tẹ́kùn tó pè wọlé, one of the things tí mo rò pé a gbọ́dọ̀ ṣe to make things happen is to look for some few more intelligent people among yourself. Ìka yìí, Ọlọ́run ò pín dọ́gba. Maybe you will do a meeting, and in the meeting, everybody will suggest something. You can get some adults into your organization. Maybe not to sit down and dictate to you, but to be part of your meeting and deliberate with them from time to time. Maybe two people into this meeting, two, another set of two people into that meeting. So kò ní wà one-sided. Á jẹ́ pé everybody lè mú wá, kì í ṣe pé àwọn kan lè mú wá, ẹ̀ máa kan wá, kó tún di wàhálà. Ṣé yẹn kó jẹ́ pé something that will give everybody chance to have an input into what you guys are doing, right? Tá a bá jọ tẹ̀sí bọ̀, I'm sure by before the end of the year, we will be able to link up with some few celebrities, which is not going to be a problem.
We are going to be happy. I'm appreciate pé, hello, sir.
Going to get something, Hello, mo ti gbọ́ yín nísìnyí.
A máa appreciate tó bá jẹ́ pé ẹ̀yin náà darapọ̀ mọ́ wa, because gbogbo nǹkan tí ipa tí a lè ṣe.
Èmi ti yọ ohun funfun sa, èmi ò lè darapọ̀ mọ́ yín. Ọ̀dọ́ jẹ́ ẹ̀yin gbọ́dọ̀ ṣe nǹkan tó wù yín.
Ẹ bọ ẹ̀yin náà máa guide wa. Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn pé ẹ ní àwọn guideline kan tó yẹ pé ẹ máa fún wa tó yẹ pé it's going to help us in this struggle. You understand? We need not that you should join us, we need advice from you too, that we are going to advise us pé, okay, let's do it this way, because tá a bá wọ pé à ń dá ní nǹkan ṣe náà, a lè mọ bí tá a ti wà wrong, a lè mọ bí tá a ti wà right.
That one kò ní jẹ́ èmi nìkan sà, á jẹ́ gbogbo media. From time to time, take two among us and invite us to meeting. Right? It doesn't have to be an open thing like this so that people will not say, "Ah, idea ni yẹn nìyẹn." You understand? So á jẹ́ nǹkan tẹ́ni ẹ bá sọ fún yín, á di idea tí yín. Ẹ wá rí package ẹ̀, ẹ wá lò ó. Yorùbá ní pé ọgbọ́n ọlọ́gbọ́n ni kò ní jẹ́ kí a pe àgbà ní wèrè.
Bẹ́ẹ̀ni sir.
Tó yé yín? Because sometimes ọgbọ́n ọlọ́gbọ́n náà, you need to repackage it in a way that will suit you.
Yé mi, sir.
Kò dẹ́ ṣe gbogbo nǹkan téèyàn bá gbà yín nímọ̀ràn pé kẹ́ ẹ ṣe bákan, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà gbọ́dọ̀ gbé, ẹ gbọ́dọ̀ deliberate lórí ẹ̀, kẹ́ ẹ wò pé, is this the best thing for us to do? Is this the best way forward? You understand? That way, it will go a long way to help you. But you probably need to be on Telegraph that will take 3,000 people or more. WhatsApp will not help you.
Yes, sir. We are working towards it to build you.
Understand? Because You're supposed to have, even it won't be a centralized WhatsApp. It will be a regional Telegraph. You London Youth, Yoruba Nation. You cannot, you might even initially take the nation out so that you can get people that doesn't even want to support you to join you and see what you're doing constructively in there. And when people see what you're doing that is very constructive in there, you will find out that a lot of people will bring more people into what you guys are doing. Yoruba Youth London, Yoruba Youth Manchester, or you might not say Manchester, you might say Midlands. So ó máa kó gbogbo Midlands papọ̀, right? Then university area, Yoruba Youth, Birmingham University, Yoruba Youth, South Bank University. So The coordinator tó wà nínú kọ̀ọ̀kan bẹ̀ yẹn, you now bring them into the national one. Because you need the grassroots. You understand?
Thank you, sir.
And the grassroots yẹn ló máa evolve into the bigger stage.
Thank you, sir.
But all these things needs to be To be packaged in a way that will help you.
Please, sir, can I just come in here, sir? Can I come in here, sir?
And it's better to do it in the background so that people does not see it as Mr. Heritage idea and they bastardize it. You understand? It will be your own idea. And some other people will bring their own idea as well. Everybody bring their own idea. Nǹkan tó máa jẹ́ kí ẹ lè go far nìyẹn. And your money will give you a voice o. The £2 will give you a voice. Ẹ bá dá £2 lẹ́yìn two and fifty nísìnyí, £500 ló jẹ́. Èló £500? Kò tí pọ̀ tó. But if you have 20,000 people that are youth, tell them to give you 50 50p. They will give you willingly because 50p is nothing. But you need the numbers. And it's not difficult to get the numbers. Come to me, I will do a high vibe, Yoruba Youth London for you guys. Maybe 100 of you, you go to London.
Sorry, sir. Let me just come in here, sir. Sorry, sir.
Ẹ máa lọ sí London ìjọ kan ṣoṣo, ẹ fọ́ sí London. Ẹ kàn máa establish group yẹn ni.
Sorry, sir. Can I come in here, sir? Can I come in there, sir?
Before long, you will realize you will get 20,000 youth. Some people want to associate with you, but they don't know how to. If you follow me out, like Koiki sometimes, right? There is no day I took the van out that people does not talk about it. People will see me on the road, they will take photograph with me. They are very happy for this, oh, they this, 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 this. You understand? You guys can do, you can move mountains.
Sorry, sir. Can I come in here, sir?
Come in, sir.
We have representative from Canada, we have representative from UK, we have representative from US, even in France. But we still need more youth to join us because we have to build our number, as you said earlier. But nǹkan tí à ń try láti ṣe náà nìyẹn pé a máa build àwọn youth wa tẹ́pọ̀ máa fi lè join wa. A ní representative in almost all over the country. But a àti ìtò a sì need àwọn tó máa join wa tó yẹ pé a máa pọ̀ gidi gan. Nítorí ẹ̀ náà la ṣe ń try láti fi gbogbo platform láti sọ fún àwọn youth wa, because we have a lot of professionals tó yẹ pé a máa ń kọ́ wọn ní training, like in our group now, every week we have some training. We have cyber security training, web developer, even drone, we build drone on our own. Because gbogbo yìí náà là ń sọ fún àwọn professional tó yẹ pé all good tó mọ one or two things pé tó join wa, pé tá jọ sowọ́pọ̀, pé a máa fi lè jẹ́ kí nǹkan move fún wa, tó yẹ pé a máa fi lè gba ilẹ̀ wa náà. Nítorí ẹ̀ la ṣe wá sí media náà, tá jẹ́ pé ok, gbogbo wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀, ẹ̀ tá jọ kù. You have one idea, I have two idea, you can join it together to be a nation. But we still need more people to join us. That's why we are using the platform to promote ourselves, to let people know that we want more youths to join, so you can change things around. Ṣé gbọ́ wa, bàbá wa?
That's a good idea. Because like tonight now, the program you're doing tonight is probably going to give you about 50 more youths. Because people have been asking you for your number. This is why I said it's better to go to every platform, not just this one alone. Because if you stay here alone, you're shooting yourself in the leg. Go to every platform. Do it at least once or twice, once a month, or once every 2 months. Go around, because it will take you 2 months or 3 months to go around everybody.
Yes, sir.
You understand? And I will probably say even you have resources. Do it. Let one of you take this station on today. Let another person take that station on tomorrow. 30. You have 30. So it takes you a whole month to go around. And until you are on the road, though, if you stay online and you think you're going to build it, you're wasting your time. If you're in London and you look at the June 12th rally, it was very full. Do you know why it was full? Because we went out on the road.
We were on the road to drag people, to literally drag people in. And within a month, if you are on the road, if you're on the street, maybe get about 20 people. Now, did the Yoruba take the nation out? Print flyers. If you want to, I can print flyers for you. Print flyers. Go out there. On the flyer, you don't even have a phone, you don't need a phone number on it. Use QR code on it. Because the youth will understand the QR code more than numbers. You understand? Go out there, multiply your membership before the 1st of November. That is how I'm going to see that you're serious. Get London, have chapter, London chapter. Take the, please, don't put nation there. Take the nation out. Discuss constructively how you can improve Yoruba people. That will give you number within a short time. And the kind of discussion you are having there will open more people's eyes and they will join you. And when they join you, right, it will be very easy. Even the leaflet, give it, go to campuses. Yoruba youth, London. Go to university campuses because you didn't put nation there. Yoruba youth. It will go a long way, my brother. That's your starting point, though. Anything else is less than good. Tomorrow, speak to somebody today, Get to go to another platform tomorrow, get to go to another platform on Monday, get to go to another platform on Tuesday, invite the youth.
I understand. I get your point, sir.
Multiply your number to about 20K before the end of this month because you can get it. Very easy, right? There's a function going on tonight. If you have the leaflet already and you're in London, I would say go there. You see so many youths there. And bring them on board. There's a Kenyan woman that paid £200 to go and see Peter Obi, listen to Peter Obi events today. $200 or £200. I was shocked. She's from, I think, from Kenya or Sierra Leone. And the woman was saying, the information they share, the woman was saying that she can see that if Nigeria is free, if Yoruba land is free, then the rest of Yoruba in Africa will be free, which is reality. And ẹ̀yin náà lè ṣe o, you have the numbers. Because if 45% of, no, 65% is actually youth, right? 65% is youth. Anybody above 55, if you have, I don't know your age, but before you get to 50, 55, you find out you have about 10 of your friends that have died when you get to 50. When you get to 60, you find out that maybe about 5 or 10% of your friends that have died. By the time you get to 70, oh, hello, wọ́n ní kò sí sound o. Okay, by the time you at 50, maybe you have 1% of your friends died. At 60, maybe 5%. At 65, maybe 15%. At 70, maybe 30%. At 80, maybe about 60% of them have died. So the numbers are reducing gradually. But the numbers of people coming up are more than the number of the youth. So the numbers you get about, if you have 160 million Yorubas, right? The youth is probably about 40 million or 40, even 45 million. You need to tap into that. Without that numbers, there's no rally. Oh. The only people who can make the rally happen is you guys. Get it organized. We the whole people, because I can, in this kind of situation, I can call myself whole.
Because I want to run away from that assignment. I want to make sure it's you guys that has the energy. Yes, Detox gave me a lot of energy.
Yeah, that's what we are working towards right now, as you said earlier. Because
Don't just say you're working towards it. End of the month, come back here, show me figures. Figures. If you don't show me figures end of the month, it means you guys are not serious. I don't know if you guys can hear me online.
I promise you by end of the month, I'm going to come to your show with a number of huge of figures. I promise you that. And we are going to work towards it and pull a lot of our youth from overs at home so they can join us to move off forward the movement.
I'm very happy to hear that. I'm very happy. And your next question.
Okay. Thank you so much for your light and even give us some advice. Tó yẹ pé ó máa guide wa láti jẹ́ pé àwa náà múra dáadáa. Mo sure pé gbogbo ọ̀dọ́ tí ó ń gbọ́ program yìí náà tó ń fetí sílẹ̀, wọ́n ti gbọ́ nǹkan tí bàbá wa sọ. Àsìkò lélẹ̀ tó yẹ pé a lè darapọ̀, tó yẹ pé a lè join ara wa, ta lè big figure yẹn tó yẹ pé a fi lè máa gba ilẹ̀ wa náà tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́, a fi tọ̀wọ̀ àti tàsìkò yìí àti time tá a ṣe ń sọ̀rọ̀, a fi bẹ oníkálukú pé tọ́jọ́, our channel is open for everybody. You can join us. Our number is there. Our YouTube, our Twitter, Instagram, Telegram, ó wà níbẹ̀. Ẹ lè join wa. From there, we can build everything together to achieve our aim. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kọ, mo rọ gbogbo ọ̀dọ́ tó wà ní ilẹ̀ káàárọ̀ òjíire, lókè òkun ni, ní anywhere ni tẹ́ bá wà, this our own time and you have to stand up right now tó yẹ pé a máa fi lè ṣiṣẹ́ náà, a máa fi lè gba ilẹ̀ wa, because àwọn bàbá wa máa ń sọ pé àwọn youth ọwọ́ wọn ló wà, because most of the interview tó yẹ pé tó bá invite àwọn bàbá wa, wọ́n máa sọ pé àwọn youth tóun dẹ̀ trust lórí wọn. Ẹ jẹ́ ká dìde, ká lè ṣiṣẹ́ papọ̀ tó yẹ pé a máa fi lè gbalẹ̀ wa náà. We have a lot of professionals ní ilẹ̀ Yorùbá. This is our time tó yẹ pé a ní láti calm down. Ẹ tá fi pé àwọn bàbá yẹn wọ́n ní misunderstanding, wọn ò gbọ́ra wọn lé. No, it's born to happen, but ẹ jẹ́ tá wa tá sora wa pọ̀ tó yẹ pé a máa lè jẹ́ tí everything tó yẹ pé ó work out, because without us, no sure pé kinní, but a máa dúpẹ́ lọ́wọ́ náà pé Ọlọ́run máa fún wa ṣe, a dẹ̀ máa achieve aim wa lórí ilẹ̀ wa náà tí a fẹ́ gbà náà. Ẹ ṣé gan, bàbá wa. A máa move lọ sí next question. Ẹ má bínú pé a gbà yín lákòókò, so a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn aráalé náà sọ pé ti máa kí yín pé ẹ ṣé gidi gan, pé even gan bí àwọn advice tẹ́ ẹ fún wa, ẹ fún ta wá lómi gún pé ok, nǹkan báyìí we need, àwọn youth wọ́n ní láti work towards it, and we appreciate your advice, and we are promising you by in the ending of this month we are going to put the number as you said. I promise yín bẹ́ẹ̀. Ẹ ṣé gan, bàbá. Wọ́n pé tí ń bèè lọ́wọ́ yín pé nígbà kan à ń gbọ́ nípa Yorùbá Defence Force, but nísìnyí a gbọ́ nípa ẹ̀ mọ́, a dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, pé ṣé project yẹn pé ṣó ṣì ń gbọ́n wọn àbí kò sí mọ́ ni?
Okay, number one, when it comes to that, I'm not going to discuss that here. It's not something we should discuss here. I don't get involved with what I said at the beginning. I don't get involved with force. I get involved with resistance. You understand? We can't talk about things like that online. For that reason, I'm going to dodge that question, sir.
Okay, thank you, sir. A bínú sí because a mọ bí gbogbo ẹ ṣe jẹ́, so a bínú sí. I'm going to go to the next question. Wọ́n sọ pé nísìnyí, because àwọn ọ̀dọ́ tó wà on ground nísìnyí, wọ́n ti fẹ́ ṣiṣẹ́, wọ́n ti fẹ́ sowọ́pọ̀, wọ́n ti fẹ́ pé tá ṣiṣẹ́, tá lè gbalẹ̀ wa, pé a fẹ́ change thing around, pé kí lẹ́yìn ní sí pé táwọn ọ̀dọ́ bá dẹ̀ wọ́n pé àwọn fẹ́ sora wọn pọ̀, àwọn fẹ́ come together láti change things around, láti jẹ́ tí láti change it from negative to positive, pé kí lẹ́yìn tí pé a lè ṣe tó yẹ pé ó máa lè fasting movement yẹn, tó yẹ pé everything máa fi lè ṣeé ṣe fún wa, tó máa fi gba ilẹ̀ wa náà bá ṣe plan ní year yìí.
Okay, the first thing you need to do is to get your numbers up. Your number, there's strength in number. And work together with love.
Not division. Like àwa ti divide ara wa already. One of the things that will divide you is when you become unconstructive. That will divide you. Make sure you're very, very constructive. Make sure you don't do 3 hours meeting without resolutions. Though some people's time are so precious that if they come to your meeting the first time, they come to your meeting the second time, they come to your meeting the third time, some will not even come the second time when you're not constructive. Or when you do meetings and there's no resolutions, and the resolutions you passed, like me and you were talking now, and I said, come back end of the month. That's the resolution.
Yes.
End of the month, if you don't come back and you want to talk to me next time, I'll tell you to F off because I don't have time. But end of the month, you come back here, you show me 2,000 numbers. I'll be happy. At least it means you're going in the right direction. You understand? It doesn't matter where you're coming from. It's where you're going that matters. Let me tell you the 50 50p or 1 1 pound or 2 2 pounds you're going to contribute. That one will give you voice, a massive voice. Not just numbers, that 2 2 pounds. Because if you guys are 1,000 or 2,000 and you contribute to £2 a month, 50p a week, how much is that a month? That's 4,000. If you're 2,000, yeah, and you contribute to £2, that's £4,000 a month. Tell me, is there any media house here that can give you 4,000, that can give Yoruba Nation struggle £4,000 a month? No, we're lying. Even if you to pay us that 4,000, we put it in our pocket and we won't give it to you, Yoruba Nation. You understand? So if you give £4,000 a month to Yoruba Nation, you tell me which of our leader will not want to work with you. If you call them, they back by straight. Because if you tell them, if you don't do what we want, we will tell our money. You understand? So automatically they will respond to you. And we can boost. Look, if you want to do warrior, you need at least £100,000. You need 2 million, you need 1 million, you need £2 million. So because you don't have that kind of money, please don't talk about warrior. You're wasting your time. Warrior aláfẹnujà àbí kung fu lẹ rò pé fẹ́ lọ jà ni? Ṣé rò pé kung fu lẹ fẹ́ lọ jà àbí tẹ́ lọ ni? If you're talking about warrior. But I listened to Simon Ekpa in the last few days, whereby he's saying guerrilla war. Warrior don't do guerrilla war. Resistance does guerrilla war. Even IRA, when they were fighting the government here, they don't call themselves, they don't do real war. They do guerrilla war. They do hit and run. That's what they do in Chechnya. That's what they're doing everywhere. Tamil Tiger, that's what they're doing. Resistance, they call them. But the moment, so many people in this struggle are just calling names. They want big names. Something world. Like you now, you say Yoruba Global Youth. I mean, if you are calling yourself Yoruba Global Youth, Yoruba Youth is Yoruba Youth. Please, name, we like vocabulary in Yoruba land. We like to look big.
Sorry, sir, to come in Sorry to come in here, sir.
Even when we're not big.
When you want to register the
We like to be seen as something strange. You understand?
Sorry, sir. When you want to register the group and or what am I going to call it, the organization, because I try own name, but Nigeria government wọn gbà wá láàyè. But this is the only name tó yẹ pé wọ́n gbà pé tó wà register, so nítorí ẹ̀ la ṣe choose orúkọ yẹn, because we choose Yorùbá Nation Global Youth, we choose Yorùbá Nation Global many things, but wọn ò gbà, solely YGY nìkan ló gbà. So nítorí ẹ̀ ló jẹ́ pé orúkọ yẹn la ṣe lò, because it's well registered.
Okay, let me tell you one thing. When I was saying you should do the youth team, I said, don't put nation there. Remember? But me and you, we didn't discuss this before.
Yes, sir.
Àbí a sọ pé wọn gbà kẹ́ register. Then what's the point in registering in Nigeria?
No.
You're registering with your adversaries. You're registering with your enemies. Ẹ lọ gbàṣẹ lọ́wọ́ enemy. You don't need no registration in Nigeria. It's register over here. But don't put nation there. It will go a long way. It will help you out. So today, please don't put anything you're doing, don't put nation there. Just say Yoruba youth. Don't even say global. Yoruba youth London, Yoruba youth England, Yoruba youth Abeokuta, Yoruba youth Kìnìkan. People know this cause. Kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀ mọ́. Ọmọ àtàtà, when you look, let me tell you one thing. I'm a lecturer. I lecture, I teach mathematics. And my student knows that. The way I teach them goes a long way to help them. It's not being harsh. It's sinking the suggestion in their brain. And it will go a long way. But if you don't understand the language, you cannot learn. So if that is the way you want to do it, Ọmọ àtàtà, please do your own like that. This is what I know that people will understand. Let me tell you, to teach mathematics, sometimes you need to have ẹgba. Àbí irọ́ mo pa, bàbá? Alàgbà.
Yes, sir. Ẹ purọ́, sir.
Before you can teach mathematics properly, you need to have ẹgba. Yorùbá dẹ̀ sọ pé ojúbọ̀rọ̀ kọ́ la fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Kí lẹ fẹ́ ra kí ni Yorùbá mọ̀ tàtà? Kí ni Yorùbá máa ń láwọn fẹ́ ra? Wọ́n láwọn fẹ́ ra ìrèké àbí nǹkan kan. Is that not harsh? Don't let us do things with sentiment. Let's do things in a straightforward way. I'm harsh because I told him that, look, if you don't have numbers by the end of the month, stop wasting my time. It might look harsh, but I'm setting you a target. And target will bring results. You understand, Uncle? Target will bring results. We can come here and talk for 2 hours or 3 hours, and we don't have resolutions. Resolution might be harsh sometimes. By the end of the month, when you're learning a subject, by the end of this lecture or the next lecture, you guys will understand what Pythagoras theory means. You understand? Right? But if you don't do it properly, Yeah, how do you understand it?
Science student, sir.
You might not be. And look, let me tell you one thing. I am not just a lecturer, I'm a preacher as well. I know how to get the message into people's head. And that goes a long way to help us to achieve what we want to do. Even at Heritage, I set myself goals. I learned so many things. I set goals. I was telling my wife, I said, next year, I want to be one of the best commercial photographer in the UK among Yoruba people. That's a goal. It's harsh to set that kind of a goal, but it's achievable when you set goals. If you're planning something and you don't put a goal there, or you keep moving the goalposts for your goals, you're wasting your time. Everybody set goals. You have Òmìnira Yorùbá 2022. That's a goal. You set a goal. October, November, rally. That's a goal. But by the time you come to October, November, and you decided to shift post, Ọlọ́run jẹ́ kẹ́ni yẹn pass. So, àdúrà yẹn á gbà sà. Ó yá, next one.
Sir. Yeah, ẹ ṣé gan, sir. Thank for the advice and giving us advice how to move it forward, to get our aim and the number, as you said. And I'm still saying it, by the month end, we are coming back to let you know that we've get our figure right. Ẹ ṣé gidi gan tí ẹ ṣá wa ní etí pàpọ̀ láti sọ pé nǹkan báyìí a ní láti ṣe, because àwa náà tó yẹ pé à ṣiṣẹ́, àwa náà ṣiṣẹ́ wa lójú àmì, because we have a lot of projects tó yẹ pé àwa náà ṣe, because we still need more people tó yẹ pé ó máa join wa. That's why we come here to showcase ourselves, to invite more guests, to let our youth to know that, okay, so this is what you need to This is what we have to put in place. So I dẹ̀ tún need support from our people, our brothers. Let them come together to join our struggle, to join. So nítorí náà la ṣe ń wá sí ibi tá à ń sọ fáwọn èèyàn, because we have a lot of program every week. À ń ṣe program like four times or three times in every week. We talk about our àṣà, èdè, ẹ̀sìn, à ń sọ̀rọ̀ ń pẹ̀, à ń sọ̀rọ̀ nípa, talk about football and game, because tí ẹ tó wá, mo ṣẹ̀ṣẹ̀ ṣe program football and game tán ni, because a sì need àwọn ọmọ àmọ́ nǹkan tí football and game tó yẹ pé ó jẹ́ lórílẹ̀‐èdè, tó yẹ pé ó máa ń move orílẹ̀-èdè forward, àwọn orílẹ̀ máa ń jẹ́ ti economy orílẹ̀-èdè tó boom. So nítorí ẹ̀ náà ni a ti ń ṣe gbogbo ẹ̀. À ń sọ̀rọ̀ nípa sport, à ń sọ̀rọ̀ nípa àṣà wa, à ń sọ̀rọ̀ nípa technology. We talk about IT because I need a lot of training tó yẹ pé ó wà láti gbé kalẹ̀ tí à ń fún àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ káàárọ̀ òjíire. A dẹ̀ tún need àwọn professional náà jẹ́ pé wọ́n máa join wa náà, jẹ́ pé a máa jọ ṣe gbogbo ẹ̀. We still need more hand, because tá a bá ti lè sowọ́pọ̀, tó yẹ pé a wà papọ̀, a jọ ń ṣiṣẹ́ yìí náà, ló máa jẹ́ kí iṣẹ́ yìí náà tó yẹ pé ó move síwájú. Tó àwọn bàbá wa gan sef, wọ́n máa lè fi fẹ̀yìntì, wọ́n máa jókòó, wọ́n máa pé, "No, this our youth, they are doing the work." Wọn ní problem pé, ah, ayẹ̀ṣẹ̀ ń pelé, ayẹ̀ṣẹ̀ ń pelé, because they will have the faith in us pé àwọn youth yìí, wọ́n kúnjú òkun wọn, wọ́n lè ṣiṣẹ́ náà débi pé ẹ̀tọ́ ṣiṣẹ́ náà dé. Nítorí ẹ̀ náà la ṣe ń wá tá à ń pè yín bàbá wa náà, tó yẹ pé ẹ máa bá wa showcase, ẹ máa bá wa sọ fáwọn èèyàn náà tó yẹ pé wọ́n máa join wa fún struggle náà, so a máa fi lè achieve aim wa. Ẹ ṣé gan, bàbá wa. Ẹ máa move lọ sí next question, sir. So tó wà ní ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí mi pé tí n bèèrè lọ́wọ́ yín, wọ́n pé a sì nídìí àwọn support àwọn media tó yẹ pé wọ́n máa support, tó yẹ pé wọ́n máa lè jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ wa náà tó tètè jágìrì, tó yẹ pé wọ́n máa tètè dìde, tó yẹ pé wọ́n máa tètè sọ pé àwọn group yìí o, you have to go and join them, tó yẹ pé wọ́n máa mọ̀ pé kìíní yìí o, a ní láti sowọ́pọ̀ ni. Àbí bàbá last call láti sọ ọ pé time yìí, gbogbo ọmọ Yorùbá, ọ̀dọ́ ni o, omidan ni o, a ní láti sowọ́pọ̀. This is the time. So support wo ni àwọn media lè ṣe fún wa tí yẹ pé gbogbo ẹ̀ náà a máa fi lè ṣe kí ni, a máa fi lè get àwọn youth wa? Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, a sì need àwọn celebrity wa, because most of our àwọn youth wa, àwọn celebrity wa náà lórí wọ́n máa ń tẹ̀lé jù, because à náà ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe tí ẹ pa lè fa àwọn celebrity wa wá. À ń kọ lẹ́tà èyí tá a lè ránṣẹ́ sí, à ń ránṣẹ́ sí wọn, but àwọn media wa náà, kí ni wọ́n fi lè support wa, gbogbo tó máa mọ̀ pé àwọn fi lè support wa? This is the right time. So kí wọ́n pé tí ń gbé lọ́yìn pínlẹ̀ pé àwọn media wa náà lè ṣe tí ẹ pé ó máa fi lè showcase, tó yẹ pé àwọn ọ̀dọ́ wa náà tó máa wọ̀n pé, no, this struggle, a ní láti join àwọn ọ̀dọ́ tí wọ́n máa jẹ́ kí kinní tó ṣeé ṣe.
Okay, thank you very much for that question. Right? I will give you another Ash task to do. Right? Get Q dot. No Q dot.
Yes, sir. Q dot.
Ṣé mo tún jẹ́ Q dot?
Bẹ́ẹ̀ni sir, olórin.
Ẹ mọ̀ Q dot.
Bẹ́ẹ̀ni.
Get him to do an advertisement for you, a jingle for you. It can be a cappella. It doesn't need to go in the studio. Get him to do a jingle for you. But don't put nation there. Yoruba youth, join them. And if you can get him to do that for you, I can guarantee you before the end of the year, you have more than 100,000 people in your organization. You understand? Tomorrow, if you call me tomorrow, I'll facilitate the meeting between you guys and Q Dot, and you get something done on that level. And then you take it from there. And you will find out that before the end of the year, you will get the numbers you need easily. And it's a shame we're talking about this now, because this information I'm supposed to give it to you privately, so that when the jingle comes out, you can pass it around the media houses, they can help you to play it. But now you have a mountain to climb now, because to get other people to play it. I know some few people will play it, but we can work on it. So tomorrow, you guys call me, we will speak to Q Dot together, and then we take it from there. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó gbà sí wa lẹ́nu. Acapella is good because it doesn't need to go to the studio to get that one done. So it's not going to cost you anything. You just beg him. Ẹ̀gbọ́n àlówó, bàbá alẹ́ jẹ́, ẹ̀gbọ́n alájẹ́ o, ẹ̀yin là ń wojú ẹ̀ o, ẹ bá ṣe kó bá dáa náà ni o. And I'm sure the guy is very resourceful, and even in playing, the guy do things with play o. He can move mountain when he's even playing.
So that's one thing that you might need to do. God bless you. Next one.
Yeah, thank you. The next question tí a ní pé wọ́n sọ pé I need full support fún àwọn youth wa. So tó jẹ́ pé a máa fi lè showcase, tó jẹ́ pé ẹni tó ní talent tó máa fi lè showcase talent ẹ̀, tó máa fi lè plan pé kí ni plan tí ó wà nílẹ̀ fún àwọn youth tó bá join the struggle yìí.
Okay, one of the things that is there is maybe one of these days organize a face-to-face thing, maybe a dance. Organize a dance among yourself, because without entertainment, you guys cannot get the numbers. You understand?
Yes, sir.
No man say Big Brother Nigeria now. It's entertainment. You will see all the youths there because that is the language they understand. Even when there's a problem, the youth will turn it to a play. How many Emilokan song came out after the Emilokan saga? Who are the people behind these songs? Are they not the youth? So in entertainment, they turn everything into entertainment.
Yeah, the youth.
So entertainment can make things happen. People will join you automatically when you get it right. But let's talk about how to get it right in the background. You understand? Don't let us continue this discussion on a program like this where everybody is listening to us. Let's do it in the background, under the cover, so that some of the advice I will give you can go a long way to be used to get some few resources done. You understand?
Thank you so much.
If you have any youth that is sick, that is going through challenges, sickness, contact me.
Thank you, sir.
I will try and help you out with free medication for them.
Wow.
You understand?
Thank you so Happy to hear that, sir.
Especially the one that cannot afford it. So, and that will go a long way to bring more publicity into what you guys are doing. Thank you.
Thank you, sir. Ẹ ṣé gidi gan fún àwọn support tẹ́ ní fún wa. Inú àwọn ọ̀dọ́ ń dùn bó ṣe ń gbọ́ pé ẹ support wa in this way, in medication, in even some advice. Pé tó máa introduce wa fáwọn celebrity wa. Inú àwọn ọ̀dọ́ ń dùn gidi gan ni pé ah bàbá, pé ẹ ṣé gidi gan, pé tó máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé fún iṣẹ́ tí ẹ̀ ń ṣe fún ilẹ̀ wa náà, pé Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á dẹ̀ san yín ní ẹ̀san rere, pé ẹ ṣé gidi gan. In our next question, wọ́n pé what in your own option, what do you think a way forward for this Yorùbá struggle tó yẹ pé a máa ṣe papọ̀, tó yẹ pé a máa fi jẹ́ tí things ó máa fi work out fúnra wa, even our mega rally tó yẹ pé a máa fi support, tó yẹ pé àwọn èèyàn máa fi turn up dáadáa, pé what do you think a way forward for it?
Okay, the way forward is for you to get your numbers. Still, it's all to do with numbers. Get your number down. Get your £1 £1 or £2 £2 contribution. Hold your money in your hand. Go to our leader. Look, if you find a way to make things work between you, we give you £4,000, £5,000 every month. You will find out that quickly, within a day or two, everybody will succumb and they will work together. Because they now know that it's like Labour Party in the, are you in the UK? I'm sorry, just you don't have to answer.
No, I'm not in the UK, sir.
Okay, so the reason I asked that question is that the Labour Party, they're giving the Labour, the union, the trade union in the UK, they're giving the Labour Party some money from what they're contributing. Therefore, the Labour Party is being controlled by the union to a certain level. You understand? Because they have the finance for them. If you don't dance to my tune, I will tell my money so that the struggle will have money. Or even if you're financing something, you have a bigger say in what you're financing. One second, yeah.
Okay, sir.
Okay, if you have your finances, if you have your money, because owó ni kẹ̀kẹ́ ìhìnrere, the struggle need a lot of money. But if you're the one that's holding them, even if you don't give them the money, you have the money in your kitty, right? And they know you have £20,000, £30,000, £50,000, £100,000.
Tell me which leader will not work with you. You will dictate terms. Mr. Heritage, you cannot talk like this again. Otherwise, we will tell the fund we have for Yoruba Nation. Everybody will say, "One can go Heritage, Heritage, please don't talk like this. Oh, these people don't want you to talk like this." Because we don't want you to withhold the money you have. You understand? So all these things is what you need to, like I said, let's round up the program and then organize a small meeting so that you guys can join me and I will tell things to you properly in the background. Then it can be your advice. It can be your idea. It won't be my idea. You understand? At the moment, if I'm saying all these things to you, it is my idea. You understand? But let's do it in a way that I give you the idea in the back, in the background, and then you can run away with it as your idea. Not my idea, but your idea. It will go a long way. You understand? Because if it's my idea, some people will not take it. I don't know if you understand that. But if it's your idea, it will go a long way to work for you and get you to where you're supposed to be.
I get your point, sir. Yeah, thank you for today. Actually, we have a lot of professional professor in our midst too. Your own idea is going to add to it. A ní àwọn tó yẹ pé ọ̀jọ̀gbọ́n náà ni wá tó wà láàrin wọn àti idea àtẹ̀yìn náà tá a bá fi papọ̀ tó yẹ pé gbogbo ẹ̀ náà máa fi ṣiṣẹ́ papọ̀ náà ni. But a tẹ̀ sì ní àwọn youth tó yẹ pé bí mo ṣe ń sọ tó ní láti darapọ̀ mọ́ wa. À ń fi àsìkò yìí rọ gbogbo àwọn youth wa níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. You can message us on WhatsApp. Our number is out. Email address is available. Facebook as well is here. Twitter, Instagram.
No, you need to hammer your number, Uncle. You need to hammer your number. Hammer your number. Say your number now.
Oh, okay. I'm going to say it to everybody to know now. You can reach us through there. Tó yẹ pé ẹ máa fi lè get in touch pẹ̀lú wa. In other way, there's many way of you getting in touch with us. Ẹ lè dúró, ẹ lè wo orí mail wa, ẹ máa rí details wa ńbẹ̀. Even on our Facebook, our number is there. You can go through our number and get in touch with us. You can go through our Facebook and get in touch with us. You can go through our Instagram and get in touch with us. You can go through our Twitter. Ẹ máa rí nọ́mbà wa náà ńbẹ̀. Nọ́mbà wa náà wà ní ibẹ̀ tó yẹ pé ẹ lè fi pè wá. You can send us mail. You can reach us throughout so we can join the group to work together tí a máa lọ jẹlẹ ṣiṣẹ́ papọ̀. Ẹ ṣé gidi gan. Question kékeré tó wà tó yẹ pé mo ọwọ́ pé tí ń bèrè lọ́wọ́ yín tẹ́tẹ́ ta tó parí ètò náà. In one word, ọwọ́ tẹ advice wa àwọn ọ̀dọ́ tó wà lókè òkun, tó wà ní ilẹ̀ Yorùbá náà, tó wà ní anywhere, tẹ́ pé ọ lè ṣe tẹ́ pé a máa fi lè darapọ̀ pé just in advice in one word, sir.
Okay, thank you very much, sir. One of the best thing I would say to them is that traveling abroad will not solve your problem. You need to be at home and change what is at home to suit you. Àwọn táwọn lókè òkun gan afẹ́ wálé. I've been telling a lot of people that within 6 months of Yoruba Nation, 3 months, me and my whole family will coming back home. I'm a coward. That is why I won't say I want to go and fight. Ọláyẹmí Koiki ló láyà, mi ò láyà. You understand? So, but let me tell you the real facts. You need to stay there to fight for what belongs to you. It is your entitlement. It is yours. The resources are big, far enough to go around for everybody to have a comfortable life, especially if we manage it and work with it very well. But unfortunately, some people don't want to do that. The best thing you need to do is to change things around back home, not running away. And then after about 10 years, 20 years, you don't have a land anymore. Thank you very much.
Thank you so much, so much. A dúpẹ́ lọ́wọ́ gbogbo olúkálùkù tó wá sórí ètò yìí náà tó yẹ pé ó darapọ̀ mọ́ wa. We thank you all for coming to this show, even to join us, to add some advice. Our dad have already told us how to build everything, how the youth can come together tó yẹ pé a máa fi lè achieve aim wa. Ẹ ti gbọ́ gbogbo nǹkan tí bàbá wa náà sọ àti most of the questions tá a béèrè lọ́wọ́ bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ olúkálùkù tó yẹ pé ọjọ́ ní òde náà tó bá
Ẹ jẹ́ kí n sáré add nǹkan kan fún sir, ẹ má bínú sir. Your website is yorubaglobalyouths.org.
Youth with an S dot org. That is their website. Because if I wait for this man, we might not get anything out of it. And your
We are still sorry to sorry to say that we are still working on our website presently.
Global Youth Into that.
We've not finished building it.
YorubaGlobalYouth.org is their website. I'm trying to open the website now to see what is going to happen.
We are still working on it, sir.
Mi ò gbọ́ yín bẹ́ẹ̀, sir.
Àti parí ẹ̀ àti ṣiṣẹ́ lé lórí.
Okay, then give us a link onto how we can get hold of you. Whoever is designing the website, let them put a one-page banner there, a one-page banner that have numbers and email address, so that when people go there, it will be very easy to get information and contact you. Because if they cannot get hold of you and contact you, it's not good enough. So I can see the site
Okay, you can get us through our, now let me just give you a number to help all if you get in touch pẹ̀lú wa. Plus four four, yeah, +44 74 05 33 67 69.
Okay, go ahead, sir.
You can get in touch with, ẹ lè get in touch pẹ̀lú wa lórí nọ́mbà tí mo pè yẹn. And you can still go to our Facebook handle, Yoruba Global Youth. You will see us there.
Ẹ bá repeat number yẹn bí ẹ̀ẹ̀mejì o kẹ́ sọ slowly, sir.
You can still go to our Twitter handle. Okay, +44 74 05 33 67 69. Should I still call me again?
Okay, me, I'm a very fussy person, oh, and I'll tell you how fussy I am. I hope you can hear me, Uncle. Yeah. Number one, you need to go and buy another number that is very easy to remember. Are you with me?
Should I still come again, sir? Okay, sir.
Okay. You need to get a number that is very easy to remember.
I'm with you, sir. I'm with you, sir.
Go on to eBay today, buy a number that is very easy to remember. Or when we finish the program, two or three of you should call me I buy a number that is easy to remember for you so that you can run away with it. So people will not be able to cram your number sometimes. You understand? I have some numbers.
Yes, sir.
I have a number which is 07367367555. I have a number 075 63639494. Easy to remember number. You understand? Because if your number ring on people's head, it's easy. Sometimes they don't even have to write it down. I have a number 07341234560. So these are some of the things that you need to put together and make it work. I think someone is calling me. I don't know whether ṣé fẹ́ dá sí ni, sir. Okay. Ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ dá sí àbí?
Our brother can, and I don't know why he can
No.
say it correctly.
No. People are hearing you. People are. So this is a conversation between me and you are now. I've taken you off speaker. You know what we should do? Let's finish the program, and I will team up with you guys, maybe three, four of you, five of you, come online with me. We will run away with some of, we will do some few changes together, and we go a long way to help you guys. I want you to succeed, and by the grace of God, you will succeed. So let's round up the program, and then I'll come back to you in a minute, and then we take it from there.
Okay, thank you so much. Thank you so much, sir. We really appreciate your coming to our show to enlighten us, to tell us one or two things to help my help.
Okay. One second, one second, Uncle.
I really appreciate
Brother Michael, you know what I mean, life.
Okay, so people can hear you now. Ó yá, ẹ sọ̀rọ̀ nísìnyí sá, ẹ ti wà hàn nísìnyí.
All right, thank you very much. What really happened is that I saw that you're asking a lot of questions from our brothers there, which is kind of a bit. Ẹ má bínú, ẹ jẹ́ kí n mú tẹ́lẹ̀ because another line B, so there's an interference between the connection.
Wọ́n ní kẹ́ sọ Yorùbá o. Wọ́n ní kẹ́ sọ Yorùbá sà.
Most of the question. Oh, okay, ẹ má bínú. Orúkọ tèmi ni Abbey. Well,
I'm one of the YGY member, one of the admin group. So what really happened is that we have the way. Oh, hey, I'm BBC lọ́wọ́ ni.
No, it's very important.
So we have like one of the questions that he asked you that you were giving us an advice on it. Like we have $1 challenge. So what is $1 challenge? So what we are trying to do is that to find a celebrity ní ilẹ̀ Yorùbá. So celebrity and got machine pé they will use. We have two options. It's either we want to use Yoruba anthem to make a challenge and to use another celebrity to make a $1 challenge. So what are the $1 challenge? $1 challenge, we need 1 million youth. So that 1 million youth will donate back to your Yoruba struggle, $1 $1. Because and the abroad needs like, okay, some people might want to donate $10, $20, $20, $30, I understand. But just to make it convenient for people all around the world and even people back home that want to support the struggle. So if they can donate $1 each, and why imagine about donate $1 $1 each within 6 months, and we can try to get 1 million people, 1 million youth. That 1 million is $1 million already. So calculate that $1 million. Let's say we converted it to Nigerian or Yoruba money, which is like 500 million. So it's going to go a long way to do a lot of projects that we want to do. There's a lot of projects on ground at the moment.
Kí ni WhatsApp number? Kí ni WhatsApp number yín, sir? Kí ni WhatsApp number yín? Hello, sir. Kí ni WhatsApp number yín?
Òun náà ni mo fi pè yìí, òun mo pè yín sí yìí.
Okay, hold on. I want to display the number. I want to display the number because people are asking for it. Yeah. One second. Yeah.
Okay. 647 +1.
Okay, one second. I'm just trying to set it up so that it can be there. Okay.
All right.
Yeah, hold on a second. Ẹ má bínú. Okay, that is their WhatsApp number there.
Oh, our WhatsApp number. Okay, use that one as well. And use +44.
No, let's give one out for now.
Okay, this
Let's give one out for now.
Okay, let's give. All right, No problem.
Let's give one. Hold on one second. Daddy, ṣe fẹ́ bá wọn dá sétò ní sir?
Bẹ́ẹ̀ni.
Ó yá. Ó yá, daddy, àwọn daddy wa kan fẹ́ dá sétò fún yín, sir. Ẹ hold on, sir. Ó yá, daddy, ẹ sọ̀rọ̀.
All right, no problem, sir.
Ẹ gbóhùn sókè.
Ẹ máa mọ orúkọ mi later.
Okay.
Mo ti ń gbọ́ gbogbo ètò tó ti ń tẹ̀ ń ṣe látàárọ̀. Bí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè. Wọ́n ní kan ló jẹ jáde ní gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí á mọ ntẹ́yìn youth tẹ fẹ́ offer. What is the goal of the organization? What are they going to do? What are they going to contribute to the development of Yorùbá or what are you going to do to actualize the mega rally coming? Nǹkan tó yẹ kẹ́ ẹ gbé síta nìyẹn. Wọ́n wá ń bá ọ̀gá àwọn ẹ̀fẹ́ contribute lẹ́ ń sọ. No, ìtẹ́fẹ́ ṣe.
No, we're not just talking about contributing.
Èmi mo dá owó yẹn sílẹ̀, daddy.
Ẹ dúró, ẹ dúró, ẹ
We are not a kind of Yoruba people or a kind of you that we demand money from you. Because the we Yoruba Global Youth has been existing for the past 2 years now. And we've been supporting ourselves in everything that we are doing, even though we have a classes of cybersecurity at the moment on ground and virtually, that we are training people every Monday. And we have web development, which we are training people back home and virtually. And we even distribute a lot of computer for our youth back home so that this struggle can be moved forward. So we are not demanding any money from you, but what we are trying to do is that if you can support us with your financial support, is going to be an addition for us.
Because mo mọ̀ pé iṣẹ́ rí àwọn bàbá wa àtàwọn ìyá wa ń lé àti ní abroad. The moment youth is coming out to say that, "Oh, we need money," ah, àwọn 419 ti dé.
No. What I would do for you, sir.
Seriously, we've experienced this many times. I understand.
Okay. What I will do with you guys is this. I will help you to build the numbers up before the end of the month.
Ẹ bá lè gbọ́ ìbéèrè mi.
Question mi. Oya, àgbọ̀sà ẹ.
First time, èmi ò gbọ́ nípa organization yìí. Mi ò mọ̀, I don't have a clue what you guys are doing, what you are up, what you are proposing. Now, ẹ listen dáadáa kẹ́ tó down. Èmi sọ fún yín pé a lot of people are in my position listening right now tí wọ́n gbọ́ yín rí. Ẹ lay emphasis more on what you guys are doing, what you are offering, what you are proposing to do to move the agitation forward or to contribute to the Yoruba nation. Okay? That's what I'm saying. All right? Try not to be defensive.
All right,
People are listening to you. We can pick up many things. You understand? Now, So ìyẹn ni ẹ jókòó kẹ́ ṣe working dáadáa.
Ó yé mi sir.
Tell the world what you are doing clearly. So you that is what
Okay, thank you, ma.
Thank you very
I'm going to mention one or two things concerning what you just said.
Ẹ ṣé sà. Ó dà pé bàbá, ẹ ṣé bàbá, mo dúpẹ́ o. Ah, Uncle Owólabí fẹ́ sọ nǹkan kan. Ẹ máa lọ
I'm going to mention one or two things for just said. In agricultural projects, you are planning a food bank tí ẹ pé ó máa cover gbogbo ilẹ̀ Yorùbá, because you don't want to mention that on the program because we want it to start first before you can start mentioning it, because you have a lot of acre to do that and which you are planning towards that. And even some, I don't want to mention some things because you have a lot of plans tí ẹ pé a ti put in place fún our youth tí ẹ pé a máa fi lè ṣe, tí ẹ pé wọ́n máa fi lè gba ilẹ̀ wa tá à ń sọ̀rọ̀ yìí náà. You have a lot of, no, even drone, you build drone, à ń ṣe drone fúnra wa, because you are not coming here to ask for any money, but you are here to ask for a lot of youth to join us, so a máa lè gba ilẹ̀ wa náà tí ẹ pé each talent, tí ẹ pé eléyìí ní talent eléyìí, eléyìí ní talent eléyìí, so a máa lè gba ilẹ̀ wa. We are not here for pé give us money, give us. No, we need a youth to join us, because bí comrade mi ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, there's a lot of things tí ẹ pé a ti ń ṣe, a lot of training, give people training up tó yẹ pé wọ́n máa fi lè di professional ní in one aspect tó yẹ pé wọ́n máa fi lè ran ilẹ̀ wa lọ́wọ́. So most of them, but presently we are doing a lot of things, but just come to our group, come there, come to our midst, you know a lot of projects we are working on presently. And even bí màmá bàbá ṣe sọ pé wọ́n gbọ́ ọ̀rọ̀ wa, àwọn àgbààgbà tó wà ní struggle yìí, wọ́n lè sọ pé àwọn ò mọ Yorùbá Global Youth, because a ṣẹ̀ṣẹ̀ ń come out náà ni pé, okay, let people join us. They know us very well. They know what we are doing. They know the work, hard work we are doing for the struggle. So mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, sir. I can't hear you, sir. Hello, sir. I can't hear you, sir. No, I can't hear you. I still can't hear you. I can't hear you, sir. Sorry, sir. I can't hear you, sir.
Báyìí kọ́ sà, ṣe gbọ́ mi ní ìsìn sà?
Yeah, fine. You can hear you now, sir.
So nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé èmi mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ olówó dé kò ṣe olówó dé, nítorí pé I'm looking at a way to make sure that you guys become, you have some financial muscle. And what kind of financial muscles am I talking about? Because it will go a long way. Whatever you guys are doing can be put outside there to get more people, because you need numbers.
I can't hear you again, sir.
And with numbers come so many benefits. And what I mean by so many benefits with numbers is when you have the number, the most important things you need is numbers, not even the money. Numbers, numbers, numbers. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká sọ yòókù lẹ́yìn ètò bọ̀. Mo ní àwọn Mummy wa kan tí wọ́n pè wọlé, ẹ jẹ́ kán bá yín dá sí. Tán bá dá sí tán, á parí ẹ̀. Then we will now go back and meet on WhatsApp group. Ṣó yé yín?
Yes, sir.
Okay, the brain behind YSDM is Yoruba Global Youth. Fantastic, good idea. Mummy wa, ẹ gbóhùn sókè, ẹ bá dá sí níṣẹ́jú àkànmá.
Ah, number one, nǹkan tèmi fẹ́ sọ níbẹ̀ yẹn ni pé kí àwọn youth wa kàn lọ prepare mind wọn. Wọn náà á lọ sílẹ̀ Yorùbá láti máa lọ sọ òyìnbó bí ọ̀pẹ́ rẹ̀. A ní láti kọ́ bí a ṣe ń sọ Yorùbá wa kó dán mọ́rán, nítorí ọmọ Yorùbá ò lè máa bá sọ̀rọ̀. Lóòótọ́, most of us, kí ni most of us, ọ̀pọ̀lọpọ̀ nínú wa, Yorùbá ti kúrò lẹ́nu wa. A ní láti dá a padà. A ní láti dá a padà. No, kò sí bó ṣe lè wù kó rí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Yorùbá kó flow ju òyìnbó lọ ní ibi tí ẹ wà yẹn. Secondly, kì í ṣe in every area you ẹgbọ́n nǹkan tí màmá sọ lánàá, wọ́n láwọn fẹ́ kẹ́ take charge in every, ní gbogbo agbègbè. Àwọn àgbà wa, bí nǹkan tí bàbá Heritage ṣe láti put yín through, to support you, to put you through nǹkan táwọn ti là kọjá, kó má ṣẹlẹ̀ mọ́. Ní tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà tòní, kó má ṣẹlẹ̀ nílẹ̀ Òdùduwà o. Kẹ́nì kankan má wá láti ibì kan kó wá hijack iṣẹ́. Nǹkan tẹ́ máa ṣe tí ilé tí foundation ẹ̀ ò bá solid, ilé yẹn máa olè rí tó ń dàwó lẹ́kọ̀ọ́ yẹn o. Ilé two stair, two upstairs, wọ́n á lọ gbé 10 lé lórí, ilé yẹn máa dàwó at last. And make sure pé whatever you guys doing now is solid, please. This is what, money aside, but ẹ wo lùtà bára wa, especially in London, nǹkan tí àwọn forefather wọn ti fi sílẹ̀, they still maintain it up till today. Àwọn tó wà ní ìcháàjì ilé, bóyá àwọn àní máa kọ́lé fúnra wa mọ́, bóyá our borough will be building house, because I don't even want to anything be with Nigeria now. I don't want us to mention it like a local government. We remove local government out of Yoruba land. Anything you like Nigeria using, please, let's take it off. Don't, you should not take us to the bad memory lane. Either we use it at a borough, either we use it like a thinker, whatever you want. The name tá a bá fẹ́ fún, ṣùgbọ́n máa jẹ́ orúkọ tó bá ilẹ̀ Yorùbá mu, kì í ṣe lóyìnbó. Gbogbo nǹkan tá a bá máa ṣe, ẹ jẹ́ kó wà solid náà. Kẹ́ẹ̀dẹ̀ la ojú sílẹ̀ bí màmá ṣe sọ lánàá. Kọ́ má tún gba Sunday lọ́wọ́ wa, àkọ́ má gba Sunday lọ́wọ́ wa, kọ́ tún gbé Saturday lọ́wọ́ lọ. Nítorí àwọn olóṣèlú yìí, ojú wa gbọ́dọ̀ là sílẹ̀ o. This is what I'm asking you to do.
Ẹ ṣé mà.
All what you are doing, let it be solid.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ má fi nǹkan ọ̀tẹ̀ bára yín lò ó. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi. God bless you, ma.
Thank you so much, ma. A dúpẹ́ lọ́wọ́ yín, ma.
Mo rí mà, mo rí mà, mo rí mà, mo rí mà. Ẹ ṣé mà, thank you. So, uncle, let's round it up and then we go back. I don't know what happened. I think they might have taken the program down for one reason or the other. I don't know exactly what's going on. So let's try and round it up, uncles, and then we can come back onto WhatsApp group and talk and discuss on WhatsApp group. Ṣó yé yín?
Yes, sir. Thank you so much for gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wá. A dúpẹ́ lọ́wọ́ yín fún time tí ẹ fi sílẹ̀ tá ti darapọ̀ mọ́ wa, tí ẹ pé a fi bá ètò èdè bíbí. A dúpẹ́ lọ́wọ́ yín. But à ń fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọ̀dọ́ tó wà nílẹ̀ káàárọ̀ òjíire lókè òkun ni pé iṣẹ́ ti yá, iṣẹ́ ti bọ́lẹ̀. Ẹ jẹ́ tá a parapọ̀ tó yẹ pé a máa jọ ṣiṣẹ́ náà, tó yẹ pé a máa fi dé ibi tí à ń wish láti lọ. A dúpẹ́ lọ́wọ́ oníkàlùkù tó darapọ̀ mọ́ ètò yìí. Ẹ jọ̀ọ́, this is the time tó yẹ pé a ní láti darapọ̀, tó yẹ pé láti gba ilẹ̀ wa.
Ẹ jẹ́ ká parí program yẹn nísìnyí ká lè sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa so a máa fi lè build number yẹn.
Bá ti parí ẹ̀ lè set up WhatsApp group call ẹ wá pè mí sí.
We are not asking anybody money presently because a mọ̀ pé àwọn ọmọ Yorùbá dem have lots of professional nínú wa tó yẹ pé tó máa darapọ̀ mọ́ wa, tó yẹ pé a máa lè fi move movement yìí náà síwájú bí ọ̀gá wa ṣe sọ àti bí ẹ ṣe máa darapọ̀ mọ́ wa. So a fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ àwọn ọ̀dọ́ tó wà ní lóko ni, tó wà ní ilẹ̀ òyìnbó ni, tó wà ní ilẹ̀ Nàìjíríà ni, níbikíbi tí ó bá ti wà, ẹ jọ̀ọ́, àsìkò náà lélẹ̀ pé tẹ́ darapọ̀ mọ́ wa. Ẹ mo fẹ́ tẹ́ share program yìí ní tẹ́ share káàkiri táwọn ọ̀dọ́ náà lè mọ̀ pé àwa àti ready láti dìde láti Darapọ̀ mọ́ struggle yìí tó yẹ pé struggle náà máa fi move forward. Ẹ ṣé gidi gan. Fẹ́ tẹ share ètò yìí, tẹ bá wa share, tẹ bá wa share. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà tó yẹ pé wọ́n wá sórí ètò náà, tó sọ one or two things wa, tó dẹ̀ ti ń enlight wa láti mọ nǹkan tí yẹ ká ní láti mọ̀ tá fi máa move struggle náà síwájú. A dúpẹ́ lọ́wọ́ yín fún time tẹ filẹ̀ tẹ fi darapọ̀ mọ́ wa. I then promise yín, by ending of this month, I'm promising yín pé a máa ti build number yẹn, so a máa fi lè ṣiṣẹ́ papọ̀. Ẹ ṣé gidi gan. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa. Ẹ ṣé gidi gan. A dẹ̀ tún ní àwọn program míì náà tó yẹ pé a máa ń ṣe náà ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. A máa ń sọ̀rọ̀ nípa àṣà, a máa ń sọ̀rọ̀, a máa ń kọ́ àwọn èèyàn ní lecture about web develop, cyber security, a lot of things tó yẹ pé àwọn ọ̀dọ́ program tí a nílẹ̀ tó yẹ pé a máa tún kọ́ ara wa, a máa tún sọ, a máa tún ṣe fúnra wa, tó yẹ pé a máa fi gbalẹ̀ wa náà. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wa. Yorùbá Global Youth. You can check us on Twitter, on Facebook, on Instagram, on YouTube. Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí aago náà, ẹ dẹ̀ lè pè wá, ẹ lè send mail, ẹ lè ṣe gbogbo ẹ̀ fún wa. Ẹ ṣé gidi gan. Ẹ ṣé gan tí ẹ wá sí ètò yìí náà, tẹ́ ẹ wo program mi. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn ẹlẹgbẹ́ mi sọ pé tí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá. Ẹ ṣé gidi gan. Thank you so much.
Uncle mi, ká tó lọ, mo ní èèyàn kan tó ti wà lórí line láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn. Let's take a call and then we will round it up straight away. Ìyá mi, ẹ̀gbọ́n sókè mà.
Ẹ káalẹ́ sà, ẹ kú ètò.
Yes, ma'am.
Ẹ mo kí àwọn youth wa náà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ẹn tó ti bẹ̀rẹ̀ náà, ó ní alálẹ̀ á bá wọn parí ẹ̀ sí dáadáa. Ṣe rí Yorùbá youth yìí, ṣíṣe ni ọ̀rọ̀ wọn dàbí central account tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣì ń sìn. Torí pé àròpọ̀ rẹ̀.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sí central, wọ́n ṣe sí central account o.
Ẹ nǹkan tí mo mean ni pé ṣe mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ jáde ni, ọdún 2 náà ti fi pinlẹ̀. Ká nígbà táwọn ti bẹ̀rẹ̀ náà ti kégbe síta, wọ́n ti rí youth
Màmá, a ti wà tipẹ́ tipẹ́ o, a ṣẹ̀ṣẹ̀ jáde o.
Ká nígbà yẹn náà ti gbé idea náà ti wá, tí wọ́n ti rẹ́ni fún wọn ní idea yẹn, wọn ò ní ṣẹ̀ máa láwọn ń polówó èrò nísìn. But kò tí ì pẹ́jù, kò dẹ̀ tí ì late jù. Tí wọ́n bá gbọ́ advice kán wà open, àwa a máa help, àwa máa dá sí ọ̀rọ̀ wọn, Ọlọ́run dẹ̀ máa dá sí.
Ẹ ṣé gan ma.
Everybody want to help the youth, but kán má fi pamọ́ fún wa mọ́. Èmi ti gbọ́ pé wọ́n operate, but wọ́n bò wọ́n mọ́lẹ̀, wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ ju pé wọ́n ń ṣe nǹkan tó dáa. Ṣé ó ti yé yín nísìnyí? So nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ wọn gangan nìyẹn. Kì í ṣe pé àwọn èèyàn ò fẹ́ dá sí, àbáwọn youth ẹgbẹ́ wọn ò fẹ́ join, but wọn ò jẹ́ kó wà open. Wọ́n ń dá ṣe, wọ́n ń bò. Àìmọye ìgbà tẹ́tí lọ ṣe program lórí heritage, lórí àròpọ̀ rẹ̀, they cover you guys. Either ẹ lè jẹ́ ẹ̀fẹ́ ló máa gbójú jáde, ẹ lè jẹ́ ẹ̀fẹ́ méjì, àwọn youth wa, àwọn youth wa. Tí ó gbọ́ nǹkan báyìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa mú kúrò. Àwọn ò fẹ́ kí nǹkan báyìí kó wọlé Yorùbá. Wọ́n yẹ wo gbàtẹ́ speak out sísìn, ẹ wo idea tí wọ́n fún yín. Èèyàn kan ń jáwádé náà. Àwọn media pọ̀, wọ́n dẹ̀ pọ̀ tán lè fún yín advice lóríṣiríṣi tó tún máa bá yín bùbọ̀ raise owó. Ah, nítorí owó lẹ ṣe wá, but you need money.
True, true, very true.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Àmín, àmín.
Àmín.
Ẹ ṣé gan ni, ìyá wa, mo dúpẹ́.
Àṣẹ.
Yes, sir.
Ẹ ṣé.
Bye, sir.
Bàbá, ẹ jẹ́ ká parí ẹ̀ báyìí, so then we will come back and do what we need to do in the back. Yeah, ṣe bọ́ sà?
Thank you so much, sir. Ẹ ṣé gidi gan.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó dàbọ̀, ẹ̀yin ará lé o. Ó dàbọ̀ títí dijọ́ mi ta tún máa ríra láyọ̀ àtàlàáfíà. Ó dìgbà. These guys, they have good idea, very good idea, and I will help them.